Facebook, and I can then start playing the Emola video as I promised earlier. So thank you so much fún gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Simple Rahim, thank you so much. Triple DRS all the way in Nottingham. Àbí ṣé Nottingham nàbí Northampton lẹ́wà? Ògúntádé Ṣeun, I've been telling people to go and buy many items and get ready. Ẹ ṣé gan ni. Mo kí Dizzy Man. The world will benefit from orílẹ̀-èdè Yorùbá because of our creativity. Creativity yẹn, yesterday when I was watching my wife in India, Palik Shama, wọ́n sọ̀rọ̀ nípa creativity. I'll see if I can bring that video for you to see. Creativity of the India projecting the media out there. So while we are still here talking about ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí hospital, we should be out there preparing for a future that will work. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì kó tó di pé I go back into the program. Bàbá wa Bòbóyè, mo kí yín, mo fi Elédùmarè mo fi kí yín, Ọlọ́run jẹ́ ká jọra wa lójú. Mo kí gbogbo àwọn tí a jọ ń bára wa ṣe. Bishop Adesina, mo kí yín. Peter Sunday, mo kí yín o. Mo kí Mr. Adekunle Ezekiel, mo kí Mr. Sunday Ajibade, mo kí Mr. Taiwo Ààrẹ Joseph Ọlátọ́ni Ages. Bàbá wa kan, wọ́n ti padà lọ sí Switzerland. Wọ́n pè mí láàárọ̀ ẹ̀, wọ́n ní táwọn bá wọ́n ti rò pé rally máa bẹ̀rẹ̀ prior before kó tó lọ, but wọ́n ní tí rally bá ti wà, wọ́n ti sọ pé a máa jáde níjọba, is buying a ticket and is returning back home again. So mo kí Ọlákúnlé, mo kí àwọn Elizabeth, mo kí Mr. Michael Alake, mo kí Mr. John Daila. We Biafras, we love Biafras and we love Yoruba. Thank you so much. Mo kí Mr. BD. I am over 60. Now it is the same story that Nigeria will be better. Nigeria will tell better running. Second hand page. Ẹ ṣé gan ni, mo kí yín o. Omobolaji Abdullahi, network really poor in location, gunpowder. I can imagine what is going to happen when the rally starts. They're going to tune it down. So we must prepare for that. Michael Coker, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Dog Stamper, Koiki Speak, thank you so much. And Mr. Waris Jinadu, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò. Let's kickstart, let's go back. Nelson Mark, a very good role on Biafra redeclaration on May 29. Thank you so much, Nelson Mark. Mo kí Florence, mo kí tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ. Ẹ kúṣẹ́ Yorùbá Nation. Nelson Mark, thank you once again. If I haven't mentioned your name, maybe because I've not picked you up on the comment section, but I know you're there. Thank you so much, ẹ̀yin tẹ́ wà lórí, yeah, Barika Juma. This is the first Friday of the month of May. It's also my birthday month. It's also the month that I lost my dad, some 30 years plus. So tomorrow we'll be celebrating him with prayers and everything as usual. Kọ́lọ́n túbọ̀ jẹ́ kí gbogbo àwọn òkú ọ̀run wa kó túbọ̀ máa protect wa against all the enemies. Mo kí Mr. Gbenga, mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter as well. Sorry because there was a light trip off, and that was the reason why I had to bring back, because I still have the backup. So I'm running two internet. One is extremely stable, is expensive, but for the benefit of this movement, nothing is expensive. So that is why the YouTube is stable, because we're using another expensive one. But tó bá tí náà bá trip off, we go back to the one, and sometimes it could disconnect the broadcast. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Mo kí brother mi Temi Moses. Mo kí gbogbo ẹ̀yin pastors, ẹ̀yin wòlíì, Mr. Adeniyi Jubril. Mo ò fojú pa ẹnì kankan rẹ́. If I haven't mentioned your name, please ẹ má bínú. Wọ́n dẹ̀ nìkan rántí kẹ́ mú raincoat, àsìkò òjò láwà yìí. Ẹ wọ ẹ mú raincoat. Ah, ilé mi gan láti rántí kí ní káwọn staff mi, because àìtí factor yẹn sínú nǹkan tá need. So a gbọ́dọ̀ mú raincoat dání. Ẹni tó bá lè ní rechargeable lamp, you need all these things to help. Everything that you can think of. Akin Games, mo rí ẹ ń bẹ̀. Àrí brother mi bí ó ti lọ jàmàlà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì. Let me quickly appreciate others before we start back. Mo kí Gani Olóyèdè, daughter of truth, thank you so much. This man is moving between all the two channels. We're running two YouTube channels, Koiki Media and the WD76. Mo kí Gani Olóyèdè lẹ́ẹ̀kan sí. Bingis, mo kí yín, mo kí gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, mo kí OPC, mo kí gbogbo àwọn farmers wa. Pastor Mo, mo rí yín bẹ́ẹ̀, ìyá mi Ọlájíre Coker, Prince Reality Redivision, mo kí yín, mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí, bàbá wa Kúnlé Ṣítà, mo kí yín, mo rẹ̀ kí gbogbo àwọn alásàlátù káàkiri. Ẹ ṣé gan ni, ìyá mi Ọlájíre Coker, ẹ ṣé gan ni. 43 years and Prophet Ilekun Ayọ̀.
He has been sending a lot of powerful prayers. I wish we can play one to you later on. But for now, I want us to listen to Kayode Emola so that we can understand how the rally will go about. Ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí Facebook, ẹ má bínú sí wa that we lost the transmission earlier. We're back again. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. And I believe we're fully ready to go back on the broadcast. The broadcast might be a little bit longer than our usual one, but bear with me, especially when I've been off for a couple of days. I try to squeeze everything in together. So let's go back and watch Emola. Those of you on the Facebook can watch it, while those of you on the YouTube will just listen to Kayode Emola. And this is what he has to say. Thank you so much.
Àpò ayẹyẹ bẹ́ẹ̀ ni bàbá mi Arólé, ọmọ bàbá 1010, òun náà wà lórí ìjókòó. Aláṣẹ àṣeyọrí ọmọ Yorùbá tí wọ́n ń pè ní Màmá Ọbásanjọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àṣeyọrí lèmi máa ń pè wọ́n, ń bá wà, òun náà wà níkàlẹ̀ báyìí. Bàbá wa Fatai Ògúntóríbidósí, òun náà wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa Masberia, òun náà wà níkàlẹ̀ pẹ̀lú Atósìn. Ẹ ò ṣé bàbá mi. Bẹ́ẹ̀ ni mo tún kí bàbá wa náà, Prince Albert Àyànfẹ́ Elédùmarè, òun náà wà lórí ìkànnì tí gbogbo wa náà tájọ máa ṣètò yìí ní alẹ́ yìí, kì í ṣèmi nìkan. Àwa ní àlejò bí a ṣe sọ, àní wọn ń ṣe àlejò mọ́, wọ́n ti donílé, torí ẹni tó bá ti wá lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta tí wọ́n ń wá ní gbogbo ìgbà, òun náà ti di onílé. Bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá tó jẹ́ vice chairman bàbá wa ní YSDM, òun náà wà ní ìkàlẹ̀ báyìí. Ẹ bá gbójú jáde bàbá wa, kí ẹ bá wa kí aráalé. Ẹ ṣé.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé àjìá. Mo dẹ̀ kí gbogbo àwa world media láì yọ ẹnìkan kan sẹ́yìn. Mo dẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa Emeritus Professor Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Mo dẹ̀ tún kí àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí. Mo kí àwa ọmọ Yorùbá. Ìrọ́jú tá a ti ní kò ní pẹ́ tán. Ọlọ́run dẹ̀ máa ṣe ìyanu. Ẹ máa ti ẹ jẹ́ ẹ ṣáà jẹ́ kí yín ná àtúpadà wá lórí ètò. Ẹ ṣé gan ìyá mi Queen Ara.
Ẹ ṣé, mo dúpẹ́. Ohun vice chairman wa ní YSDM, òun náà ni ẹ gbọ́ yẹn. Bẹ́ẹ̀ ni èmi náà kúkú ṣe kí ni mo wà ní summit tí wọ́n ṣe ní ọjọ́ Saturday on the 26th of this month tí wọ́n ṣe ní UK. Kódà ó dùn òun lárinrin, ohun èèyàn pọ̀, wọ́n yéye, àwọn èèyàn tó wà ńbẹ̀, wọ́n sọ̀wọ́ bàbá wa Dr. Lambe tó jẹ́ deputy mayor of Southwark, wọ́n wà ńbẹ̀, òun ni mo bá tí wọ́n sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa Bánjí Akíntóyè lọ́wọ́ náà gbójú jáde lórí Zoom tí wọ́n bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà ńbẹ̀ níjọ́ yẹn tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ̀rọ̀. Gbogbo ẹ̀ náà ni bàbá wa Ẹ̀mọ́lá tí wọ́n máa sọ fún wa níbí báyìí. Update rally òun ni a ní kí bàbá wa kó wá ṣe fún wa, nítorí ńgbà tí wọ́n fẹ́ sọ, tí wọ́n fẹ́ ṣe, àmọ́ pé àwọn kan darapọ̀ mọ́ wọn ní orí Zoom tí wọ́n gbọ́, ṣùgbọ́n ibi tó wà yẹn, àwọn Zoom yẹn ń ṣe ségesège, ó ń lọ ó ń bọ̀, kò jẹ́ kí a rí ibi capture ẹ̀. Ó dẹ̀ dàbí pé lightning kò tó níbẹ̀. Ẹ̀bọ̀ tí ẹ bá fẹ́ rí àwọn speech bàbá wa là ń bẹ̀, ó wà lórí ìkànnì wa ní Yorùbá World Media. Tá a bá ti ṣe program yìí tán, wọ́n á gbé jáde síbẹ̀. Rí speech tí wọ́n fún wa, ìgbìyànjú tí wọ́n sọ, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, wọ́n gba ọmọ Yorùbá nígbìyànjú, wọ́n sọ nǹkan tó jẹ́ ká ṣe, wọ́n sọ ibi tá a ti ń bọ̀, wọ́n sọ ibi tá a dé, wọ́n sọ ibi tá a ń lọ, wọ́n dẹ̀ sọ nǹkan tó jẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, àti àwọn nǹkan tí a ti ṣe tó jẹ́ ká ti ṣe, àti nǹkan tó jẹ́ ká tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ náà ni wọ́n yànnà náà fún wa. Bàbá wa Ànímọ̀lá, ẹ bá wa wá sọ̀rọ̀, ẹ bá wa bá ọmọ Yorùbá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ní àwọn wo ni wọ́n wà? Àwọn wo lẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ká tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Àwọn wo lẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ẹ pè tí wọ́n jẹ yín? Ẹ kọ́kọ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ wá dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n organize ẹ̀, tí wọ́n organize ẹ̀ dáadáa, wọ́n dúró re, wọ́n dúró tán, wọ́n dúró bí ọmọ Yorùbá gidi. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n wá àti àwọn organizer yín. Ẹ bá gbóhùn sókè, ẹ ṣé.
Ẹ ṣé gan ìyá mi Queen Ara.
Mo àkọ́kọ́ náà, ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn YSDM Europe àti coordinator YSDM Europe, Ọ̀gbẹ́ni David Malomo, àtàwọn team wọn tó jọ ń ṣiṣẹ́ láti àwọn èèyàn náwó sí wa ọwọ́ ìrànlọ́wọ́ pé aláti ṣe summit yìí, bó tilẹ̀ jẹ́ pé ìpàjáwìrì la fi pè, àwọn èèyàn dẹ̀ jẹ́ wa, àwọn èèyàn jàǹkàn jàǹkàn tá a dẹ̀ tún pè pé à ẹ bá wa wá kẹ́ wá bá wa sòdodo ọ̀rọ̀ fún àwọn èèyàn wa, èèyàn bíi deputy mayor Southwark, who is going to be the mayor in a few days' time.
Very soon.
Àwọn náà wá. Bàbá wa tó ti ń bá àwọn South Africa ṣiṣẹ́ láyé apartheid, Dr. Joseph Ọládọ̀sù, àwọn náà wọ́n darapọ̀ pẹ̀lú wa. Bàbá wa Akíntóyè náà, bó tilẹ̀ jẹ́ pé íńtánẹ́ẹ̀tì yẹn ṣe ségesège, àmọ́ at the end of the day, Ọlọ́run gbògo, bàbá wọlé, wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀. Inú àwọn èèyàn dùn. So ìgbà tí bàbá dẹ̀ máa wọlé, íńtánẹ́ẹ̀tì yẹn clear, a gbọ́ wọn títí gbogbo speech wọn, gbogbo nǹkan tó yẹ ká ṣe àtàwọn nǹkan tá a máa ṣe ni bàbá fi tó wa létí. Ẹni tí ò bá wá síbẹ̀ lọ́jọ́ yẹn kò lè mọ àádùn ẹ̀, torí àwọn tó wà ńlé wọn ó dàbẹ́ ni pé ohun yẹn ò fi bẹ́ẹ̀ já síta. Bẹ̀tà wa tá a wà nulẹ̀, a mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ, gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe ló dẹ̀ fi yé wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa náà tó ń bá wa ṣètò oúnjẹ táwọn èèyàn jẹ lọ́jọ́ yẹn. Ah, ẹlòmíì ò tiẹ̀ jẹun wá lọ́jọ́ yẹn, mo mọ̀ pé, àmọ́ kó tó kúrò ńbẹ̀, ikùn wọn kún bámbám, wọ́n tún rí take away.
Wọ́n tún dì lọ́lé.
Gbé lọlé. Ìgbà tèmi náà ń lọ, wọ́n gbé báàgì kan fún mi pé à ẹ bá wa mélé dání, a mọ̀ pé ọ̀nà ẹ̀ ń lọ fún àwọn ọmọ.
Fáwọn ọmọ.
So 2 o'clock lóru ni mo tó délé lọ́jọ́ yẹn, torí a gbéra kúrò ní London lálẹ́ yẹn. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó nawọ́ ìrànwọ́ sí wa. Àwọn míì wọn ò lè wá, ṣùgbọ́n wọ́n ní ẹ gbà kẹ́ fi ṣètò bí a owó tá a fi gba hall ní o, àbí bóyá owó hall ní o, bóyá owó oúnjẹ ní o, bóyá owó ìrìnnà ní o. Gbogbo àwọn tó nawọ́ ìrànlọ́wọ́ sí wa, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, àtàwọn tó wà ńlé tó hàn lè wá. Ọ̀pọ̀lọpọ̀ ló send message sí mi tí mi ò tiẹ̀ rò lọ ní à mo rí summit tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o. Ẹ̀yin tẹ́ ń jà fún ìran Yorùbá, Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ send ẹ̀ sí wa, bó tilẹ̀ jẹ́ pé àwa gangan la ṣe, inú wa máa ń dùn táwọn èèyàn bá send ẹ̀ sí wa pé à mo máa rí kinní yìí o. Ah, ó fi ṣe ìdánilójú pé ẹ̀yin náà ẹ̀ ń tì wá lẹ́yìn.
Wọ́n gbọ́ wa.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa títí a máa fi délẹ̀. Ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan, bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́ọ̀lá. Ojú òní tì yín. Ipò tí Ọlọ́run bá gbé fún yín, ẹ ní agbára ti Ọlọ́run, gbogbo nǹkan tẹ máa fi ṣe, owó lẹ máa fi ṣe ni, àlàáfíà ara ni, ẹ̀mí gígùn lẹ máa fi ṣe ni, ọpọlọ yín kò dẹ̀ ní dọ́bà ní agbára ti Ọlọ́run. Gbogbo knowledge tẹ máa fi ṣe, Ọlọ́run á fún yín ní agbára ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹ ṣe summit yẹn. Ǹjẹ́ ẹ lè wá sọ kí ni nǹkan tí a lè sọ fún ọmọ Yorùbá wípé a rí níbẹ̀? Kí ni ìdí, kí ni nǹkan tá a lè sọ pé a rí níbẹ̀, àbí nǹkan tí àwọn èèyàn wa sọ níbẹ̀ tẹ rò pé ó jẹ́ kí ọmọ Yorùbá gbọ́ tí ẹ sọ níjẹjọ?
Nǹkan táwọn èèyàn sọ pọ̀, àmọ́ àwọn nǹkan tó ṣe pàtàkì.
Tó ṣe pàtàkì.
Àkọ́kọ́, first speaker wa, wọ́n sọ̀rọ̀ nípa bí South Africa bó ṣe jàjà apartheid àti ìrànlọ́wọ́ tó ń rí ní outside the country.
Wọ́n tilẹ̀ tún sọ pé ọ́fíìsì tó fi ja ìjà apartheid, ó sì wà ní ṣíṣí dèní. Wọ́n tiẹ̀ ṣẹ̀ ń rò pé bóyá ní ṣe tán ti ọ́fíìsì yẹn pa. Tẹ́ bá dẹ̀ wo ìgbà tán ti ja apartheid kí Mandela ó tó jẹ president. Mandela jẹ president ní 1994, which is over 31 years. So is South Africa better for it? The fight is still there, but at least they are free. And at one time or another, God will lift them up. So òun ló fi yé wa pé tá bá tiẹ̀ gba òmìnira, tá a gba ilẹ̀ Yorùbá, iṣẹ́ ṣì pọ̀ tá a máa ṣe. Councillor wa, mayor, àwọn náà tún sọ bá a ṣe lè bá international community, bá a ṣe lè bá wọn deal. Wọ́n dẹ̀ bá wa sọ pé self-determination is our inalienable right. It's a God-given right. Ọlọ́run ló fi fún wa. So kì í, it's not anything contradictory to the law là ń ṣe. Ìjọba ò lè mú wa torí ẹ̀. Every tribes, every nationality has a right to self-determination, to determine their socio-political environment, to determine their future, to determine their economy. So it is something that is known within the law. Wọ́n dẹ̀ tún fi yé wa pé if somebody is coming to attack you, you have a right to defend yourself proportionately. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wá interpret yẹn is up to you. If somebody is coming to kill me, I have the right to defend myself to not get killed. Mo wá mọ̀ pé pàápàá jùlọ àwọn èèyàn fẹ́ gbọ́, ọ́n ní rally ń bọ̀, rally ń bọ̀. Ṣé ẹ lè sọ fún wa, ṣé òótọ́ ni rally ń bọ̀ àbí a kàn ń gbọ́ pé rally ń bọ̀? Ètò wo ló ti wà ńlẹ̀ fún rally? Adẹ̀ní lóòótọ́ bẹ́ẹ̀ ni rally ń bọ̀, ó máa wáyé. Èmi gan mi ò tí ì mọjọ́ tí rally máa bẹ̀rẹ̀, àti ní tí rally bá máa bẹ̀rẹ̀, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Emeritus Professor Banji Akintoye, ló máa announce ẹ̀. Gbogbo èyí tá à ń ṣe is just a preparation. So ká lọ prepare ọkàn wa pé rally ń bọ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́. Nǹkan tí mo lè sọ fún àwọn èèyàn wa òun nìyẹn. Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ brother mi, ojú òkú ní tì yín. Bẹ́ẹ̀ ni, mo tún wá fẹ́ béèrè nǹkan kan, àmọ́ pátí ṣe.
So kí a tó máa tẹ̀síwájú, a ti gbọ́ ní ẹnu Deputy Vice Yorùbá Self-Determination Movement pé rally ń bọ̀. So kò sí doubt pé rally ò ní wá. The rally is coming, but how prepared are you? How prepared am I fún rally? That's all we should be asking now. Fúlàní ti wọlé, we know all this already, but in tí ó fẹ́ support the self-determination for the exit of the Yoruba people, òun là ń béèrè lọ́wọ́ nísìnyí pé what role will you play? Role wo ni wọ́n fẹ́ play? Role wo lèmi máa play? Everybody has different role. Ẹ̀yin kan máa play role débi pé ẹ máa bá wa push àwọn senator yín ní around the globe láti report this criminal government tó fi gbọ́ràn, torí Nigerian government ò ní gbọ́ràn o. So ẹ yẹ ká gbọ́ díẹ̀ sí i nípa àwọn ìbéèrè tó tún tẹ yọ jáde nínú interview tí wọ́n ṣe fún Ẹ̀mọ̀lá níjọ́ Wednesday tí a ṣì wà nínú ẹ̀, tó jẹ́ Wednesday inú April, because a ti wà ní May nísìn, èní ní second. So let's go back and listen more. Then when I come back, we would have more time to take calls. But for now, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ gbọ́ wa dáadáa lórí Facebook, I've gone behind the scene and looked at the Facebook, is clear. Probability pé network yín nílé àbí níbi tẹ́ tí ń wò mí ló ní problem. The whole channel is working. A lè máa run two internet.
And those internet are not cheap. So the internet is working, and there's no problem with it. So ẹni tó bá ní issue surrounding the network is because location tẹ́ wà ní. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Let's go back and hear more from Kayode Emola. Okay, kí ló dé tó ti fast forward tó tó yìí? Why was it running so fast? Ẹ má bínú pé a máa ní láti mo mọ reason tí ó ṣe lọ forward. I thought I paused it. Bí a mo gbọ́wọ́lé forward instead of pause. So I don't know where Kayode Emola ibi tó sọ̀rọ̀ dé tẹ́lẹ̀. I know I wanted to ask him a question. I don't think he's gone more than, I think it's about 16 minutes tẹ́lẹ̀ ni mo rí. I think it's about 16. Yeah, let me just stop here. So I'll just leave it here and let's go back to the video.
Fẹ́ béèrè nǹkan kan, àmọ̀pá ti ṣe summit yẹn, a dẹ̀ ṣe àṣeyege, òun èèyàn wá, wọ́n fún wa ní ìgbìyànjú, wọ́n sọ nǹkan tí a máa ṣe. Inú ẹ̀ náà ni ẹ ti sọ yẹn. Kí ni nǹkan tí ẹ lè sọ, ìpalẹ̀mọ́ wo wá ni ẹ fẹ́ gba àwọn ọmọ Yorùbá pé kí wọ́n ṣe? Rally ń bọ̀ tòótọ́, ìpalẹ̀mọ́ wo làwọn máa ṣe? Ìpalẹ̀mọ́ wo ló máa ṣe? Ṣé wọ́n ní ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe fún wa ní YSDM?
Ẹ ṣe gan.
Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Òun ni kẹ́ ẹ jẹ́ ká gbọ́ báyìí.
Ẹ ṣe gan. Ìpalẹ̀mọ́ wà táwọn èèyàn wa máa ṣe. Ṣé mọ̀ pé a pè ní big rally? Ó dẹ̀ ti tójọ́ mélòó kan tá a ti bẹ̀rẹ̀ preparation yẹn. Àti 2022 ló yẹ ká ti bọ́ síta nípa ti rally yìí tí tó bá yé gbogbo wa. 2022 yẹn, bí bàbá wa dẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ ńgbà yẹn, kò yí padà. Bàbá wa sọ ńgbà yẹn, wọ́n ní olúkálùkù ló máa ṣe rally ní àgbègbè ẹ̀, ní ìlú tó ti wá. Ọ̀n bá wa ṣe márùn-ún lọ́wọ́ à ń bẹ̀, ọ̀bá ṣe 10 kan jáde, kan gbé flag Yorùbá Nation, kan ní Yorùbá Nation la fẹ́. Tẹ́bí bá pa ẹ́, wàá wọnú ilé, wàá jẹun, wàá tún padà síta. Àmọ́ ṣá o, there will be a convergence of a sizable number of people tó máa jáde. Ibi tó ti máa jáde, àti decide ibẹ̀ yẹn, àti decide ibẹ̀. So tá a bá decide ẹ̀, ah.
Now, a ti gbọ́, I just paused it because mo fi ṣàlàyé ibẹ̀ yẹn. Èyí tí a gbọ́ lẹ́nu the deputy vice of the Yoruba self-determination and gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ contribute láti ran movement lọ́wọ́, please go to the ysdm.org. Kò sí, I understand that a lot of people are always skeptical tó bá ti di pé ká dáwó, ká ṣe this. Not everybody, but some. Even Donald Trump tó lówó lọ́wọ́, Trump tó ní burúkú owó lọ́wọ́, during the campaign of the American president, àwọn èèyàn sì raise owó fún. I mean, you should be wondering, why does Donald Trump needs the public money to run to become the president of the America government? Why does Kamala Harris? We saw when the switch between Joe Biden àti Kamala Harris, nígbà tó rí pé Joe Biden ló dà pé lè ti ní dementia, kábàkàbà ló máa ń sọ, wọ́n lọ lo Kamala Harris. Within 24 hours, millions of dollars was raised. So báwo làwa ṣe fẹ́ raise owó? Ṣé Ṣèyí Tinubu tó ń fi 100 million bẹ the national president of the Student Association tó fẹ́ náà pa tó já sí wòwò, ọmọ bàbá olórí burúkú, ọmọ òfò? We saw how the video, everybody has watched the video, I don't have to play it. So Ṣèyí Tinubu fẹ́ offer èèyàn kan ní 100 million. You think he's going to offer Yoruba people that are campaigning to bring Yoruba nation to the forefront of the government of Nigeria, of Yoruba land, 100 million? Kò ní fún yín 100 million. So this is why we are saying that this has to be funded by we that believe in it. 1,000 ní, 2,000 ní, $1,000, $5,000. Kò sí anywhere in the world. Ẹnẹ́mi ni mo sọ bẹ́ẹ̀.
Labour Party, àwọn èèyàn ń sanwó ní monthly. Conservative Party, àwọn èèyàn ń sanwó monthly. Even in any organization, people pay monthly to fund it. Tá bá ti débi tá à ń lọ, tá gba country, we will not need anybody to come and fund it. We will be able to use our resources to fund it. But right now, à ń ṣe government, we don't have that capacity to dive our hands into the coffer and use that money to fund the movement. Kò possible. This is why donate to Yoruba Nation Central account, the organic and the authentic account that is used for this movement. Help for Yoruba Nation independence. Owó yìí ló fi máa ṣe many things tó máa fi execute. Wọ́n fi ṣe fìlà ní gbogbo àná láàárín àwọn olóṣèlú. Àwọn ti jí owó. Ẹ̀rí wọn tó bá ti ṣe campaign, we saw how there's a switch between the criminal PDP to APC. Ọmọ ìyá kan náà ni wọ́n, they are criminals, olè ni wọ́n. Gbogbo fìlà tó máa ṣe ní, aṣọ tó máa ṣe ní, these are, ṣé a máa sọ fẹ́ni tó ń ta aṣọ nísìnyí pé, ah, Yorùbá Nation yẹ fún aláṣọ lọ́fẹ̀ẹ́? No. Àwa ti ra àwọn nǹkan kan sí àwọn iṣẹ́ tá à ń ṣe nísìn, a lè ní kọ́ fún wa lọ́fẹ̀ẹ́ náà. So when we fund it, when they have the money, it is easy for them to execute many things across the Yoruba land. A dẹ̀ ní 191 local government. So tẹ́ bá fẹ́ kí gbogbo movement yìí kó ní final solution tí kò ń ṣe pé àwọn kan tó kàn fi sọ di fracas tó jẹ́ pé àwọn ò níbi kankan tán lọ́n tiwọn, we need to fund it. And like I said, yes, kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ Yorùbá Nation, but ìwọ̀nba wa tá a bá fẹ́, we push forward and that's it. We are not waiting for anybody. So bí Káyọ̀dé Mọ̀lá ṣe sọ, ká lọ sí www.ysdm.org/donate. Náírà nìkan ni kò ní gbà because the bank doesn't accept naira. Náírà ò lè fi náírà rajà níta. Tinubu ò ní fund Yorùbá Nation, Bísí Àkàndé ò ní fund ẹ̀, àwọn governors yìí ò ní fund ẹ̀. These are the obstacles that we have. They need money to run campaign, and campaign is not cheap. I keep telling us. IKEA máa ṣí sí Oxford Circus. Mo rí advert wọn. Wọ́n dìídì lọ gba bus, that London double decker. Wọ́n wá brand ẹ̀ pẹ̀lú kíní wọn, their ẹ mọ̀ tí wọ́n bá lọ sí IKEA, àwọn tá à ń gbé ní UK, you know what I'm talking about. Lọ́dà nípa IKEA náà wà ní European countries. So kíní báàgì wọn yẹn, òun lọ fi brand bọ́ọ̀sì yẹn, wọ́n wá gbé síwájú Oxford Circus níbi tó ti fẹ́ ṣí shop wọn. You think it's cheap? We can do a lot of advert nígbà tí Yorùbá Nation campaign náà bá bẹ̀rẹ̀, but when we don't have the money, how do you do it? We need to support the movement on the ground, and we also need to support the movement from outside. So we got to help the movement. Àfi tó bá yẹ pé gbogbo akọ̀ ṣeré ni, àdèmọ̀pá ṣeré. We are determined, even if it's 1 million people that wants to go, we will go. We don't have to wait for the others. A lọ reconcile later. A lọ máa ṣe reconciliation. Because everybody knows that Nigeria is got K-leg. So to support the movement, you go to the YSDM website and you can donate. Let's go back and listen more to Kayode Emola. My name is Olami Koiki.
Ah, bàbá wa lè wá sọ pé ókè o, ọ̀la o, Èkó là ń bọ̀ o, àbí ọ̀la Adó Èkìtì là ń lọ o, àbí ọ̀la Àkúrẹ́ là ń lọ o. Àmọ́ ẹni tó
Ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan kan lẹ́ẹ̀kan kó tó di pé mo tún. What we have been told is that in 2022, the plan was we go out, a máa jáde ní gbogbo ilẹ̀ Yorùbá. Even if it's one people, three people, five people, you will come out within where you are. But there will now be a place that there will be a convergence Come, I mean, yeah, gbogbo wa máa wà lójú kan from what he's saying so far. Where we don't, nobody knows, but that is exactly what Kayode Emola have just explained. Kí n kàn fi elaborate a little bit. Gbogbo ilẹ̀ Yorùbá ní rally máa ti ṣẹlẹ̀, but according to him, with the plan that is being put together, ibi kan máa wà débi pé bí gbogbo wa máa wá wà ní ojú kan. So nobody knows where that would be. Go and prepare. Lọ prepare, lọ get ready. So let's go back and listen to Kayode Emola as it's been questioned on the Yoruba World Media. A dúpẹ́ lọ́wọ́ àwọn World Media.
Tó bá ní mi ò máa lè Àkúrẹ́ tó ti fẹ́ ṣe rally, mi ò máa lè débẹ̀, bó ṣe Ìgbómìnà lẹ́wà, bó ṣe Òkìtìpupa lẹ́wà, bó ṣe Agége lẹ́wà, ibikíbi tẹ́ bá wà, ẹ ṣáà jáde síta, ẹ dẹ̀ fi ẹ̀dùnnú ọkàn yín hàn pé Yorùbá Nation òun la fẹ́. It is lawful, it is legal, there is nobody that can harass you for expressing your wish. Àmọ́ a ti wá pinnu pé rally eléyìí o, òun ló máa jẹ́ òpin ìparí Yorùbá Nation struggle tá à ń ṣe.
Very important part. Mo ní àwọn tí wọ́n fẹ́ kí Yorùbá Nation kó cross the other side ló pọ̀, but àwọn tó fẹ́ takò, tó fẹ́ yọ oríṣiríṣi ìnà gimmicks, hey, ṣé wọ́n ti ready? Ṣé ti ní gbogbo nǹkan? Ṣé ti ní security? Ṣé ti lóúnjẹ? Ṣé ti lómi? Ṣé ti nígbà? Ṣé ti ní this? Àwọn èèyàn níbi kankan tó ń lọ. Ṣé nígbà tí Britain ń bọ̀ tó wá kó wa lẹ́rú, gbogbo nǹkan ló ní? Ẹ má ká deceive ara wa. Even if everything is perfect, there will still be some mishap that can happen. Ọlọ́run nìkan dẹ̀ ló perfect. So tá a bá ń dúró, ah, Yorùbá Nation, hey, ẹ tútù bẹ̀rẹ̀, ṣé ti kó security síta? Security wo ni gọ́ọ̀mẹ̀ntì fún yín tẹ́lẹ̀ tẹ́ fi ń gbé nínú Nàìjíríà, táyà yín já lójoojúmọ́, tó ń pààyàn, tó ń gúnyàn lọ́bẹ, tó ń géyàn lórí? Security mélòó lẹ ní nínú Nàìjíríà yín? Mò ń béèrè ní o, security mélòó lẹ ní nínú Nàìjíríà? Ah, gọ́ọ̀mẹ̀ntì máa yìnyàn níbọn. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ṣe ń pààyàn? Gbogbo àgbáyé, gọ́ọ̀mẹ̀ntì máa ń pààyàn ní pààyàn pààyàn ní gọ́ọ̀mẹ̀ntì. Saudi Arabia, gọ́ọ̀mẹ̀ntì wọ́n pààyàn sí embassy wọn. Well, I mean, a whole government, wọ́n pa journalist wọn sínú embassy ní Turkey. Khashoggi, lọ Google ẹ̀. Ní Israel, wọ́n pa journalist Al Jazeera ní last year. Ọmọ ẹ journalist tó ti kú ní Ukraine war. Does that stop the war? No. So don't let anybody but fool you pé gọ́ọ̀mẹ̀ntì ò kí ń pààyàn. Pààyàn pààyàn ní gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì máa ń pààyàn ni. But gọ́ọ̀mẹ̀ntì tó bá pa wá nínú movement yìí, kí gọ́ọ̀mẹ̀ntì yẹn náà máa retí tó máa ṣẹlẹ̀ sóhun. Let me leave it like that. Gọ́ọ̀mẹ̀ntì tó bá yìnbọn pààyàn nípa àṣẹ rally tí, and under the constitution, òfin àgbáyé, máa kà fún wa nísìn. I will read that part kó lè wà nínú record, because gbogbo tá à ń ṣe nísìn is in record, because tá a bá ti bọ́ sórí M1, mọ́tò wọ̀ ní reverse o, ó ń lọ síwájú ni. Reverse inú mọ́tò yẹn àti ní kó disconnected tá a bá ti bọ́ sórí M1, and it goes across every network part of Yoruba land. It doesn't matter at anywhere that you can think of, as long as tíbẹ̀ yẹn bá ti ń jẹ́lẹ̀ Yorùbá, we have the right. A ní lọ sí ilẹ̀ Yíbò kánà fi lọ disturb wọn níbẹ̀. Nígbà táwọn ọmọ Yíbò ń ṣe sit at home, ṣé wọ́n fi tí wọ́n disturb àwa? Ṣé ọmọ Yorùbá lè gba, ó lè gba ilẹ̀ Yíbò kọjá nígbà tó ti ń ṣe sit at home? Tá bá bẹ̀rẹ̀ rally, kọ́mọ Yíbò kan sọ fún wa pé, "Ah, ẹ̀yin ọmọ Yorùbá, because when una dey do your own sit at home, ǹjẹ́ fi inconvenient wa?" It is our right. Orí ilẹ̀ wa la wà. Is either you respect our right or whatever tó bá ṣẹlẹ̀ sí wọn náà. So let me quickly read Ẹ jẹ́ kí n mú yẹn jáde because it might take a while for me to get it. So let Kayode Emola continue speaking and then I will bring that video, I mean the write up. Mo dúpẹ́ lọ́wọ́, mo sọ fún yín pé they are intelligentsia Yorùbá people. Most of the thing I post out, èmi kọ́ ni mò ń ká o. Mo láwọn ẹ̀gbọ́n tó ní tó ti kàwé tó yẹ pé iṣẹ́ tiwọn ni pé Kóìkì, wọ́n ṣáà sọ direction tó fẹ́ kí n bẹ́ẹ̀ draft ẹ̀, wá draft ẹ̀ jáde fún mi. Mo kí brother mi yẹn ní South Africa. Two different things tó kọ síta, mo ṣe audio ẹ̀ síta, gbogbo yín lẹ ti gbọ́ ní audio, but mo máa kà síta lórí program yìí kó lè wà on record, because gbogbo ohun tí mò ń ṣe yìí, àwọn CNN sì máa wá tap nú àwọn fídíò yìí, àwọn Al Jazeera, ABC News, Fox News, CBS, Sky, BBC. Kólúkálukú lọ múra sílẹ̀. So government máa ń ṣèkà ní 350,000 children ni wọ́n kó lọ fún sex trafficking ní Amẹ́ríkà. Níbo ló kó wọn sí? Kò sẹ́ni tó mọ̀. So don't let anybody buffoon you that government ń bọ̀, government máa ṣe. Yes, government máa ó ní right láti ṣe tó bá wù wọ́n, àwa náà ní right. Lọ bèrè lọ́wọ́ British àti IRA ntí IRA fojú British rí. Today, Ireland is a country. If you get to Ireland, your life is far better than Nigeria for 100 years if Nigeria continue to exist. Tó bá ráyè wọ Republic of Ireland lẹ́nìí, tó ráyè rápálá wọ bẹ̀, oníwèé oníwèé, ìjọ tó bá ti ń dé airport wọn, tó bá káwọ́ sókè tó claim asylum, ayé ẹ̀ ti better. Ìjọ tó bá lè ráyè wọlé sí airport wọn, tó bá ti nawọ́ sókè, you will see that they don't beat you. Wọn ò nínú ẹ̀ wàá gbé ẹ lọ sí detention camp, wàá máa jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, pátá tó máa wọ̀ sí díẹ̀, wàá máa make sure pé òun fọ̀ torí wọ́n fẹ́ dọ̀tí nínú bẹ̀. Idiot all over the place, born bastard. À ń sọ nǹkan tó ń dun ayé wa, à ń sọ pé, "Are you ready?" Olóṣì ọdún sí mi lẹ́tì ní kí n má ṣe pé fún yín. Are you guys ready? Are you ready? Yìí tẹ̀ ń ṣe ní Nàìjíríà, kí ṣe ready tán? Idiot all over the place. You telling us, "Are we ready?" No, a máa dúró kí gbogbo ọmọ Yorùbá kọ́tọ̀ kó sùn kó jí ká tó ready, kó lè pa gbogbo wa. Ọmọ kókó lọ́bí kalẹ̀ yẹn nísìn, hospital mẹ́rin ló rejected. Are you ready? Do you know the government? Mélòó lára Tinubu tó bá ṣe pé security tó protected? Mélòó lára Tinubu pẹ̀lú gbogbo drugs tó ti lò táyé ti bàjẹ́, tó yẹ pé steroid lọ́n fún tó fi ń pump ẹ̀ tó fi ń padà wá? Òun ò ṣe má lọ sí France, kó jókòó sínú Nàìjíríà. After 3 months tó sá lọ káàkiri, 3 months tó lọ injected. The same thing pẹ̀lú Buhari. Mélòó lára wọn tó bá fi dídà àwa méjèèjì, èmi àti Tinubu, mélòó lára ẹ̀? Ṣé Tinubu lè dá mi mú tàbájọ wọrí ring? Ṣé Ṣèyí Tinubu lè dá mi mú? Ẹni kí Ṣèyí Tinubu, èmi àti ẹ̀ kájọ contest, kájọ wájà níta, kájọ jà boxing. Bí mo challenge ẹ̀ kó jẹ́ kájọ jà ní London, kó set wa up. Bí a mọ̀ nínú ayé ẹ̀ pa pẹ̀lẹ́ṣẹ̀, mo lẹ́ ṣe boxer. Ẹni kí Ṣèyí Tinubu kó má ní security, kó draft ẹ̀, kó fìjà sí mi àtẹ̀ sí London, kí n wọ plane padà lọ sí London, kó mú date. Ṣó lè dá mi mú? Bomb bastard. Ẹ̀ ń sọ pé kí ni? Ṣèbí security tó kó káàkiri ni. Ṣé Ṣèyí Tinubu ó lè dára ẹ̀ mú? Ṣó lè dá mi mú? Tó bá ní kèmà àti Ṣèyí Tinubu ní sìkà já boxing just like bí Portable, má nà pa, má nà mọ́lẹ̀ tẹ́ pé wá wọ kúrò lórí ring ni. Mo dẹ̀ challenge ẹ̀, ẹni kan jọ mú date fame àti ẹ̀ ní London. Idiot all over the place. Ṣèbí security tó kó káàkiri ló dàbí pé wọ́n lágbára. Àdẹ́sàn tó ń pè ní security, gbogbo yẹn à ní láti máa sọ yẹn síta náà lọ dira. So let's go back, kí n sáré ka kíní ẹ̀ fún yín, but àmà gbẹ́mọ̀ lánàá, mò ń padà bọ̀.
Torí rally yìí, a fẹ́ ṣe pé a ní wọlé padà mọ́ títí a máa fi gba Yorùbá Nation. Òun la fi ń sọ pé Yorùbá Nation, no going back. Kò tún wá ṣe no going back o, kò tún wá ṣe pé Yorùbá Nation after 2027, no, Yorùbá Nation now, now, now. Àwa ò ń ṣe Yorùbá Nation as
Wọ́n ní kò ń ṣe Yorùbá Nation after 2027. Kí ló tún fẹ́ gbọ́ jù yẹn lọ? O ìwọ tún wá Yorùbá Nation. Tá bá ti ṣe ń ta fẹ́ ṣe bí ọmọ ọkọ, kò ní sí 2027 nìyẹn. But tá bá ti ṣe dandan yọ̀s, tá ṣe mugọ̀, 2027 máa wáyé o, ẹ̀kọ́ kò sí ìtọ́kan lóṣèlú. And Tinubu is very desperate. He wants to return back to power in 2027. Whether you like it or not, he will rig himself back, and it's as simple as that. Nobody can defeat Tinubu in 2027. Kò sí bóun wọn kọ́ kó gbogbo ara wọn kọ́ lọ join ní PDP, kọ́ join SDP, wọ́n lè defeat Tinubu, because ẹni tó bá wà ní power, ó máa lo agbára yẹn, but ó kàn máa create a war ni, because the northerners will destroy Tinubu after 2027. Àwa máa fi tiẹ̀ àfi àjẹ́ kí Tinubu fọlórí burúkú tiẹ̀ kó fi kó bá wa. Ṣé bàbá wa ni Tinubu ni? Tinubu tó respect àwọn ọba, kò respect ọba. Òṣèbó lọ sọ́ọ̀ṣù nígbà kan tó ní òun lówó ju ọba lọ. Olórí burúkú ààrẹ èlò lóní tẹ́lẹ̀ kó tó dé ní 1999? Ẹ bèrè pé kí ni account balance Tinubu nígbà tó dé sẹ́kọ̀ọ́ ní 1999 kó tó di governor? Kí ni account balance ẹ̀? Idiot all over the place. Owó Lagos State kan ló fi ń ṣọlá ni tó fi ń ṣọrọ̀ ajé.
Soon as possible. Our own Yoruba nation is now, now, now. Kí làwọn èèyàn wá yẹ kó ṣe? Ó pín sí ìpele méjì ni àwọn nǹkan táwọn èèyàn lè ṣe fún ara wọn àti nǹkan tí àwọn èèyàn lè ṣe láti ran ẹgbẹ́
lọ́wọ́.
Nǹkan táwọn èèyàn lè ṣe fún ara wọn ni pé láàkókò yìí, à ń bẹ àwọn èèyàn, ẹ ra oúnjẹ sílé. A lè ní ó máa lọ wọ́rọ́ kó lọ wọ́rọ́, a lè ní ó máa lọ wọ́rọ́ káwọn kọ́dẹ̀ tó dojú ìjà kọ wá. Wọ́n ti ní you have a right to self defence. Àwa ò ní báyàn jà, ṣùgbọ́n tó bá wá bá wa jà, we have a right to defend ourselves. So òun la fi ń sọ fáwọn èèyàn wa pé ẹ bẹ̀rẹ̀ sí í ra oúnjẹ sílé, oúnjẹ tó lè tó yín jẹ at least for a month, at least for a month. Then kí la tún lè fi ran ẹgbẹ́ lọ́wọ́? Ó pọ̀. Ẹlòmíì ó lè ní T-shirt lòun lè provide, ẹlòmíì ó lè ní owó lòun lè provide, ẹlòmíì ó lè ní sticker lòun lè provide, banner lòun lè provide, flag lòun lè provide. Nǹkan kíkan tẹ́ bá lè provide, ẹ jọ̀ọ́, ẹ fi nawọ́ sí wa. And one of the easiest way you can contribute to the fund is go to our website. Ẹ bá lọ sórí website wa, www.ysdm.org, ẹ lè you can go to the donations tab. Lára donation yẹn, tẹ́ bá click subscription, you can subscribe out ní rally fund sí wọn títí kọ́sẹ̀ tó parí àti wà ń bẹ̀. A ṣe big rally fund. Tẹ́ bá dẹ̀ ti, ẹ lè fi sí any of the funds tó bá wà ń bẹ̀, either for security. So ẹ subscribe sórí each of the fund tó bá wà ń bẹ̀, á dẹ̀ allocate ẹ̀. Èyí tó bá yẹ ká allocate sí security, á allocate ẹ̀ sí security. Èyí tó bá yẹ ká welfare, torí nǹkan tá a máa ṣe pọ̀. Àmọ́ wa ní àwọn tó bá tiẹ̀ wá, ká lè ra pure water díẹ̀ fún wọn, ká lè díẹ̀ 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 tá a máa nílò tí àwọn jàǹdùkú yìí, àwọn panipani. Ẹ ṣe gan, olóòtú. Tó tẹ́ bá lọ sí donate and subscribe, ẹlòmíì ti register sórí YSDM tẹ́lẹ̀, so sí donation, agbé subscription. Tẹ́ bá sub iye tẹ́ bá subscribe, bó ṣe $10, bó ṣe $20, so a lè sọ currency tẹ́ fẹ́ fi sí. So either any of the fund lẹ lè fi owó sí, ẹ dẹ̀ fi káàdì yín síbẹ̀, á jẹ́ kẹ́ donate. Ẹ fi email address yín sí, ẹ dẹ̀ lè donate. Àwọn tó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ bá fẹ́ fi owó sí, ẹ tí lè fi náírà sí, àmọ́ tẹ́ bá fẹ́ fi náírà, tẹ́ bá fẹ́ san owó ní náírà, ẹ kàn sí wa. Ẹ bá lọ sí website wa, ẹ rí nọ́mbà tó wà lórí website wa, ẹ send WhatsApp messages.
Nọ́mbà yẹn, ẹ send WhatsApp no, message sí nọ́mbà yẹn, à á direct yín sí àwọn team wa tí wọ́n á lè jẹ́ kí. So +44 78787482700128. Ẹ send the WhatsApp message, à á direct yín sí àwọn team wa, wọ́n á bá yín ṣètò bẹ́ẹ̀ ṣe lè contribute to that fund. It's gonna be massive. A lè sọ pé ó lè ṣọjọ́ kan, ó lè ṣọjọ́ 2, ó lè ṣọjọ́ 3, ó lè ṣoṣù 3, ó lè ṣọdún 3. Àmọ́ we know we are fighting a lifetime battle. 1948 ni Israel ti jà, tó ti declare, Israel ti declare nation wọn. Títí dọ̀la, Israel is still fighting to protect that land. Tẹ́ bá dẹ̀ rántí, 6 days after tí Israel declare nation wọn, six Arab nations ló attack wọn, six Arab nations, but Israel was able to defeat those six Arab nations. Láàárín ọ̀tá tó dẹ̀ tún wà, láàárín ọ̀tá tó dẹ̀ tún wà ní 2023, ẹ̀rí nǹkan tí Hamas fojú wọn hàn. Hamas fojú Israel hàn èèmọ̀, but within what Israel was able to say, "We are not fighting, we are not going to war with anybody," but they had to demilitarize Hamas. They demilitarized Hezbollah and part of Houthi and Iran. Wọ́n dẹ̀ ní, "We don't want to go into war with anybody." And part of the demilitarizing them meant that they didn't have to fight a war. I imagine pé there is a war in the Middle East. It will inflame. But àwa tá a wà ní UK gan, ó máa dé bá wa. Àwọn tó wà ní US gan, ó máa dé bá wọn. But that has been de-escalated. Àwa wá ń sọ ń sìn pé àwọn tó ń jí wa gbé, torí àwọn èèyàn máa béèrè pé kí ni ìdí tá a ṣe fẹ́ jáde gan náà, kí ló ń ṣe wá? Ṣebí Nàìjíríà tó wà ń bẹ̀ yẹn, ṣebí ọmọ wa ló ń ṣe president? Lóòótọ́ ni ọmọ wa ló ń ṣe president o, but the presidency of Nigeria is not for the welfare of Yorùbá. A dẹ̀ rí i pé even cow wọn has more rights than àwa ọmọ Yorùbá. The cow are the number one citizen, the Fulani are the number two, their cabal and whatever are the àwa ò tiẹ̀ dé number six. So tá bá tiẹ̀ pa gbogbo wa, kò sí èyí tó kàn wọ́n. Àti pé wọ́n lọ láti ìlú wọn, wọ́n lọ sí Uromi láìpẹ́ yìí tó lọ pa àwọn èèyàn. Lẹ́yìn ìgbà tó pa àwọn èèyàn tán, tó pa àwọn èèyàn tán, táwọn èèyàn defend ara wọn, wọ́n ò béèrè pé àwọn tó pa o. Now the governor of Edo State is promising to give them 6 billion.
Bear with us. Let's see what's going on with the video. A ṣì wà lórí ìkànnì wa Koiki Media, bringing the world closer to your doorsteps. Lórí ìrìn àjò wa náà la ṣe ń sọ̀rọ̀ lé lórí. Ẹni tẹ́ ti ń gbọ́n ẹ̀ látẹ̀ǹkan náà ni ẹni tí a mọ̀ sí Káyọ̀dé Ẹ̀mọ̀lá. Káyọ̀dé Ẹ̀mọ̀lá is the current deputy chair of the Yoruba Self-Determination Movement. Òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Let's go back to him and hear more from what he's telling us. Ó ń sọ̀rọ̀ nípa the rally, ó ń sọ̀rọ̀ nípa the modality of the rally, ó ń sọ̀rọ̀ nípa what we should prepare for and what and how the rally will eventually go across Yoruba land. Further instructions will come from Professor Adebanji Akintoye himself. So I'm waiting for that video to come back and we can return back to it. Bear with us. Ẹ rántí pé in as much as we are doing everything possibly best, you can still not trust the whole network issue in Africa. But we're trying our best. So we've heard much about what Kayode Emola ti ń sọ látẹ̀ǹkan. So even if we don't hear much of him again, we've had quite a lot of information. What then, information is power. It is how you use it that will help you, That would help me and that would help our people. Olúkálukú wa ni kó gbé information tí ẹ bá ti gbọ́, especially àwọn media tí wọ́n dedicate at this particular time. Kò ń ṣàwọn media tí wọ́n distract yín pé rally ò tí ready, nǹkan kan tí ṣẹlẹ̀, ṣé wọ́n ti ṣé ṣómi gàrí ti ready, ṣé ewédú ti ready, ṣé èèyàn kì í jẹ̀bà tó bá rí ọbẹ̀ yọ̀, ṣé tó bá ní kò jẹ̀bà nísìn tó dẹ̀ ní ọbẹ̀ yọ̀, wàá sọ pé, "Ah, ó dìgbà tí bá rí ọbẹ̀ yọ̀ o ni màá tó jẹ̀bà yìí." So stop fooling yourselves. Àwọn tó bá ń fool ara wọn l'abroad, ẹ jẹ́ kó máa fool ara wọn. Púpọ̀ nínú wọn tó bá wálé gan, wọ́n máa ń yọ́ wálé ni. Wọn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ káwọn. Kódà ẹlòmíì tó wálé gan kò fẹ́. I think the video is struggling to come back. We've had so much out of it already, so I'm just gonna leave it for now because I'm not too sure. Okay, ó ti padà. Let's go back. Ẹ jẹ́ ká padà síbẹ̀.
6 billion ló lóun máa kó fún wọn. Àwọn èèyàn wa tó pa lóko ńkọ́? Ta ló máa compensate wọn? Àwọn èèyàn wa tó jẹ́ kó lè lọ sóko, ta ló
Àwọn yẹn ò ń ṣèyàn, àwọn tó pa yẹn ni èèyàn.
Tó a ti rí i pé Nàìjíríà ta ní kájọṣe, kì í ṣe àjọṣe wa mọ́ o, àjọṣe àwọn èèyàn kan ni. Ìtorí ẹ̀ la ṣe ń jáde pé àní dandan ní sẹ́ẹ̀ gbogbo wa láti jáde. Mo dẹ̀ wá fi mo fẹ́ fi rọ àwọn èèyàn wa tó wà ní homeland, ní Yorùbá land. Kì í ṣe ẹ̀yin nìkan lẹ máa jáde o, kì í ṣe ẹ̀yin nìkan lẹ máa jáde. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde ní ibi tẹ́ ẹ wà, àwa náà ní diaspora, gbogbo wa náà ló máa jáde. Gbogbo wa la máa jáde tá a máa fi hàn gbogbo àgbáyé pé Yorùbá káàkiri àgbáyé
Ilé tó lọ o.
jáde, ilé tó lọ. But nǹkan tèmi fẹ́ fi dá yín lójú ni pé ẹ má rò pé ẹ ṣé àwa nìkan ni, ṣé wọ́n máa tì wá sínú kinní. Púpọ̀ nínú wa ló máa wálé tó máa wá join rally yẹn. Púpọ̀ nínú wa ló máa wálé tó dẹ̀ máa join rally yẹn. Kì í ṣe pé a máa fi dá yín dá, àmọ́ àwọn tó bá tún wá lè wálé, àwọn ní US o, àwọn ní UK o, àwọn ní France o, àwọn ní Europe o, àwọn ní Libya, àwọn ní South Africa, àwọn Australia, gbogbo wa la máa jáde tí a máa rí i pé lóòótọ́ lóòótọ́, dájúdájú, Yorùbá ló láwọn fẹ́ lọ. And this one will be louder. Ìdí tó máa ṣe louder ni pé gbogbo ìgbà tá à ń pariwo tá à ń la fẹ́ jáde, the international community was thinking, ẹ jẹ́ á gbé presidency fún wọn bá a ṣe ṣe ní 1993, 1999, pé tá a bá gbé presidency fún wọn, ẹhẹ́n, ṣebí wọ́n á ṣe presidency 8 years, àtúgbà padà lọ́wọ́ wọn, à á continue.
Kí wọ́n panu mọ́.
Àmọ́ a ti wá rí i pé ọ̀rọ̀ presidency kọ́ ló kàn. Tá a bá continue lórí ọ̀rọ̀ presidency, tí wàá dé bá wa, kí tiwa máa dé bá wa la ṣe fẹ́ tètè sá kúrò Nàìjíríà so that we can build a prosperous, a very versatile and a government that will be there, a country that can be there and stand the test of time fún àwọn ọmọ tá àti ẹ̀ tí bí.
For human being.
So gbogbo àwọn bàbá wa tó ń bá wa jà lè ní, it's not for their own sake, it's for the children unborn. Àwọn bàbá wa, wọ́n ti jẹ́ ọba for over 2,000 years ago. Ọlọ́run ló filẹ̀ yẹn jogún fún wọn, tó dẹ̀ fi jogún fún àwa náà. So kò ní wá dáa kó wá jẹ́ pé àsìkò tiwa la rí pé nǹkan bàjẹ́, a dẹ̀ dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dákẹ́ o, kí tiwa náà má dákẹ́, ẹ bá wa dákẹ́. So ètò orí ẹ̀ la ṣe ní àsìkò ti tó táwọn ọmọ Yorùbá tá láti dìde, tá láti dìde. Tọ́rọ́ kọ́bọ̀ la ní o, èpìnì la ní o, ṣíṣì la ní o, pounds la ní o, whatever tá a bá ní, you go to the website and put something there. It will be recorded onto your name. A dẹ̀ máa kàn sí yín. So ìyẹn jẹ́ àwọn nǹkan tí mo lè sọ. So ó pín sí méjì. Àwọn tó wà nílé kán tètè máa ṣètò oúnjẹ tó lè last wọn for at least a month. Ìgbà tí rally máa dé, kò ní pẹ́ dé. Èmi ò kàn lè sọ pé ìjọba ẹ̀ báyìí àbí ìjọba ẹ̀ báyìí, torí èmi náà ò mọjọ́ yẹn. Tá a bá jókòó, tá a bá ti wò ó pé ok, a ti ṣetán, ọ̀la là ń jáde o, bàbá wa máa announce ẹ̀ pé ó yá o, gbogbo ọmọ Yorùbá o, Rally tá a ní a fẹ́ ṣe níjọ́sí, ó ti bẹ̀rẹ̀ o. Tá a bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, gbogbo wa mọ̀ pé a ti múra sílẹ̀, kò ní jẹ́ nǹkan tó bá wa ní pàjáwìrì pé à báwọn máa sọ fún wa o, a dẹ̀ mọ̀. So ìyẹn jẹ́ nǹkan tí mo máa sọ lálẹ́ yìí fún àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé gan.
Ẹ ṣé, bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́là, ẹ ṣé. Ojú òní tí ọpọlọ yóò kú ní dọ́bọ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn ti ń jáde, ẹ kò ní tó ń bẹ̀ lágbára Ọlọ́run, á túbọ̀ máa pọ̀ sí ni. Gbogbo nǹkan tẹ́ máa fi sọ̀rọ̀ Yorùbá Nation yìí sẹ́, Ọlọ́run á kó fún yín. Ẹ question kan ló kù tèmi máa béèrè. Mi ìmọ̀ sọ́wọ́n tó wà nínú ilé tó bá ní béèrè, ẹ bá mi nawọ́ sókè nínú ilé ń bẹ̀ yẹn tẹ́ bá ní béèrè tẹ́ fẹ́ béèrè lọ bàbá mi Ẹ̀mọ́là. Question kan ló kù tí máa béèrè mi nígbà yẹn lásìkò. Òun ni wípé Yorùbá Nation tí a ti wá ń sọ yìí, àwọn tó jẹ́ tó ti ń rí wa, tó ti ń wò wá, tí wọ́n ti wà nínú struggle yìí, wọ́n mọ nǹkan tí ó jẹ́. Bọ́ wọn kan wà tó jẹ́ pé wọ́n ta kété, wọ́n ń wò wá ni. Irú àwọn mùsùlùmí ní mosque, àwọn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn méjèèjì yẹn ni. Níṣe ni wọ́n ń sọ wípé, "Yorùbá Nation wo?" Bàbá mi Káyọ̀dé Ẹ̀mọ́là, ẹ jọ̀ọ́, ṣé mùsùlùmí ni yín àbí Kìrìsìtẹ́nì?
Kìrìsìtẹ́nì ni mí.
Ìgbà tẹ́tí wá join ẹ̀, tẹ́tí wá mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà, tẹ́tí sọ́pà fẹ́ gba Yorùbá Nation yìí, ǹjẹ́ wọ́n ti tì yín pé kẹ́ wá ká lọ, kẹ́ wá lọ bá wọn ṣe fá, àbí kẹ́ wá lọ bá wọn bọ̀gún, kẹ́ kúrò nílànà Kìrìsìtẹ́nì, kí ẹ wá bá wọn bọ̀gún, àbí kẹ́ bá wọn dáfà, àbí kẹ́ bá wọn ṣe, kẹ́ má tiẹ̀ kẹ́ pé ọ̀tún nǹkan tí wọ́n ń sọ tá à ń gbọ́, òun ni wọ́n sọ wípé, ah, Yorùbá Nation yẹn, wọ́n fẹ́ pa Kìrìsìtẹ́nì run, wọ́n fẹ́ pa mùsùlùmí run, wọ́n fẹ́ lọ jí òun òòṣà wọn, òòṣà wo ló gbé síbì kan.
Rárá o.
Gbogbo èmi dẹ̀ máa ń sọ fún wa, gbogbo wa láborìṣì, gbogbo wa là ń ṣe kí ni, là ń rúbọ. Wọn lóun ẹlẹ́bọ, ẹ̀hẹ́n, gbogbo wa lẹ́lẹ́bọ. Àgàgà mùsùlùmí tó bá ti ń pẹran léyà, wọ́n ń rúbọ ni. Kìrìsìtẹ́nì tó bá ti ń ṣèpèsè, ìrúbọ ni.
Christian náà. Bẹ́ẹ̀ ni.
Tó gbogbo wa là ń rúbọ. Bá a ṣe ń rúbọ kí Ọlọ́run gbà á ni. Ṣé bọ́lọ́run ló sọ fún wa pé ẹ má pa Ànábì Muhammad aleyhi salatu wa salam, nígbà tó fẹ́ pọ ọmọ ẹ̀, má pọ̀ ọmọ, má ó sọ fún Ọlọ́run wípé tí o bá lè fóun lọ́mọ ẹ, òun máa ṣe kí ni, òun máa fi rúbọ fún ẹ. Ó dẹ̀ fẹ́ ṣíkà àdéhùn fún Ọlọ́run ọba. Ọlọ́run rí pé ó fẹ́ ṣíkà àdéhùn yẹn nítòótọ́, ó dẹ̀ dá dúró pé má ṣe bẹ́ẹ̀, gba àgbò yìí kó o fi rọ́pò ọmọ, má pa ọmọ. Láti gba ilà àwa mùsùlùmí tí ń pa ẹran léyà, à ń rúbọ fún Ọlọ́run ọba ni. So àwa náà ń rúbọ.
Ẹ ṣé, ìyá.
Ẹlẹ́bọ ni wá. So kí ẹ wá máa sọ wípé, so ẹ bá mi bàbá mi Káyọ̀dé ẹ̀ mọ̀ la, torí mo tún sọ̀rọ̀ yẹn lọ, ṣé Yorùbá Nation yìí, ṣé wọ́n ní kí gbogbo wa ká lọ, ká wá lọ bá wọn ṣe, ká lọ bá wọn ṣe ẹ̀sìn Yorùbá? Torí ẹ̀sìn Yorùbá ti wà títí láéláé. Gbogbo ẹ̀sìn yẹn kẹ̀, ó wà lára mi báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi. Bàbá tó bí mi àti ìyá tó bí mi, Kìrìsìtẹ́nì ni wọ́n, so wọ́n bí mi sínú
Sínú Kìrìsìtẹ́nì, ẹ ṣé.
Títí dèní mo dẹ̀ ń ṣe Kìrìsìtẹ́nì lọ. Èmi ò rò pé Yorùbá Nation ò dáyàn kọ́kọ́ dúró pé ẹ má ṣe ẹ̀sìn yín.
Yorùbá Nation ní kẹ́ má ṣe.
Yorùbá Nation tá a dẹ̀ ń ṣe kò yí ọ̀pọ̀lọpọ̀ pé there is a difference between your nation and your religion.
Your religion.
Àwọn ìlú kan ló sọ, just to enslave their own people, ló impose religion on them.
Bẹ́ẹ̀ni.
So irú Britain nsìn, at some time they imposed religion on them, and at that time there was Catholic and there was àwọn kan tó ń pè ní Protestant. So àwọn tó ní ìlànà Catholic la gbọ́dọ̀ tẹ̀lé.
All right, we'll leave that for now because of my time. I will leave that. Mo fẹ́ àti gbọ́ the major part of mo ń bọ̀. Let's yeah. Àti gbọ́ the major part of this discussion tí mo fẹ́ ká gbọ́ láti ẹnu Káyọ̀dé Ẹ̀mọ̀lá. Now, Let's come back to the legal part, because the legal part is also important torí àwọn tí wọ́n nímọ̀ àtàwọn tá nímọ̀, because the argument is always that, ah, ṣé tá bá ti jáde nísìn, is it our right? Tá ti palẹ̀mọ́ sílẹ̀. Since this is an international platform and I have a lot of àwọn tó jẹ́ onímọ̀, àwọn tí ìmọ̀ wọn tó jẹ́ pé top notch ni, wọ́n wá padà lọ sí drawing board. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi láti South Africa. Wọ́n wá ní, "Kóìkì, ẹ bá wa present eléyìí fáwọn ọmọ Yorùbá, whether they like it or not, this binds us gba ní right láti jáde síta." Káyọ̀dé mọ̀ láti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, so ẹ jẹ́ ká jọ gbọ́. Èdè òyìnbó ni. I'll try after to see if I can do a bit of iron before kì í ṣe translation ẹ̀. Rally, the Yorùbá mass rally. Kí ló ń pè ní mass rally? Gbogbo ilẹ̀ Yorùbá, a fẹ́ destroy agenda tí Tinubu ṣì ń lò lọ, tí Lugard gbé dání, tó gbé sílẹ̀, because Lugard ló gbé agenda yẹn wá pé Tinubu ti destroy. Tinubu ò lè fẹ́ destroy. Òun ló mọ̀ tí tó ṣe fẹ́ destroy. Kí la mean by destroy agenda? Pé kí Yorùbá remain as Nigeria. Lugard ló gbé. Mo dẹ̀ mọ̀ pé Tinubu ní làákàyè, ó ní ìmọ̀, ó lọ́pọlọ, but reason tí kò ṣe pé kó fọwọ́ láti stop it, so Tinubu àwa mọ́. Let me say this very well to those of you that are scared. Tinubu tẹ̀ ń wò yẹn, gbogbo strength tó kù lára ẹ̀, 30 years from now, tó bá ṣì wà láyé, àti weak gan. He will be about 108 years old pẹ̀lú current age tó náà fún wa nísìn. Whether it's a fake age, I don't care. Sẹ̀kí la wá ń bẹ̀rù Tinubu fún? Kò lè tó ẹ̀mọ́ àfi tó bá ba lọ ló máa mú bí omi. So they might think that they are powerful. Ọlọ́run nìkan lálágbára, Ọlọ́run nìkan lágbára wà lọ́wọ́ ẹ̀. Tí Tinubu bá rò pé òun lè lo mighty strength, ìyẹn la ṣe fẹ́ ka ilé sílẹ̀ fún, kó tètè ya gbọ́, kó má ní tí òun di eléyìí tí ọmọ ẹ̀ ń ná àwọn èèyàn káàkiri. Mo ti sọ fún, mo challenge Ṣèyí Tinubu ní London, kájọ jẹ̀ṣẹ̀, kọjọ jèmi àti ẹ̀ sínú ring. Àìmọye ring tá máa sáré rent, free entry, everybody wá wò èmi àti Ṣèyí Tinubu. Máa nà, kò ní dìde lẹ̀, kò ń ṣe tẹnu, máa nà, kò ní dìde lẹ̀ pẹ̀lẹ́ṣẹ̀. Ẹ sọ fún ìtẹ́ bámu kọjọ fìrìn ẹ̀jọ̀ èmi àti ẹ̀, kémi náà wọ plane lọ, ká pàdé ní London, kọ́ mú date, kọ́ ṣe flyer síta. Máa nà, kò ní sáré, kò ní ṣí òkè òun nìkan bẹ́ẹ̀ kò tó kó dá ẹ ààfin tán pè lọ́mọ kan wọ̀n àní sọ jù bẹ́ẹ̀ lọ. Idiot all over the place. So ẹ sọ fún bàbá ẹ Ṣèyí Tinubu, tell your father this is what the international law kan ní kí n sọ fún yín. International law in tó òfin àgbáyé ní sọ, Yorùbá Nation mass rally. The declaration of the Yoruba Nation at the mass rally goes deeply of the heart, ọkàn, heart. Tó bá ń gbọ́ heart, tó bá ti yọ heart èèyàn kúrò, ẹ̀wọ̀n àpè tí Tinubu nísìn ojoojúmọ́ lọ́lọ́ ń fọ́ ní France, bọ́n ṣe fọ́ ti Buhari títí títí náà ní àdúrà kú fún un. But tó bá bí da, kó má lọ sí France after 3 months. Tó bá bí Tinubu da, kó má lọ sí France after 3 months, kó jókòó sí Nàìjíríà for 6 months, bí a kò ní collapse. This is the art of international law. International law dẹ̀ ṣì wà. Ó lè má ṣiṣẹ́ as we want it because we know how biased it always been, but kò mean pé kò sí international law. There is still international law, and like we say, Tinubu can end up in the prison tó bá wà careful. Kò sí pé mo dàgbà kó lọ prison o. Ẹ lọ bèrè lọ́wọ́ Yugoslavia former president, prison, ẹ̀wọ̀n ló padà kú sí. Wọ́n sọ pé Yugoslavia ti deal kó break up, ó lóun ò gbọ́, ó jẹ́ kó gún wọbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lóríṣiríṣi. He died. Kò ṣe pọ́n pa, he died in the prison. Ṣàyí tẹ́ bá mọ Tinubu, ẹ sọ fún arúgbó ń bẹ nínú prison o. Á fẹ̀wọ̀n, á fi arúgbó rẹ̀, á fi ṣẹ̀wọ̀n burúkú burúkú, torí a máa fàdé international level ọ̀rọ̀ tá à ń bá lọ yìí. So la ṣe ń sọ fáyín tí ẹ ń rò pé ẹ àkànjáde aláwọn tó jẹ́ pé tèmi bá jáde tí mo ṣe bíi hooligans lójú yín, yes, lójú ẹ nìyẹn. Mo láwọn tó jẹ́ pé legal expert tó dúró tì wá lẹ́yìn. Òun náà ní kí n sọ fún Tinubu, ẹ sọ fún Ṣèyí Tinubu, ẹ jẹ́ kórí ẹ̀ kó pé dáadáa. Ẹ sọ fún àwọn Tinubu family àti Rẹ̀mí Tinubu tó ń káàkiri bẹ́ẹ̀ ṣe oníwòlímọ̀ tó ń pín magi, wọ́n tuntun bẹ̀rẹ̀.
Rẹ̀mí Tinubu was in Ìbàdàn, ó tún pín Maggi fún wọn, ó tún pín kúlíkúlí because of election tó ń bọ̀ ní 2023. So ẹ sọ fún dáadáa o. I have done the audio of this. Tó o bá ti audio yẹn, farabalẹ̀ kó gbọ́ nísìnyí. I'll take it again without any interruption this time around. Yoruba Nation mass rally. The declaration of the Yoruba Nation at the mass rally goes deeply to the heart of international law. Historically, justice and peaceful self-determination rights. Number one, international law on self-determination. International law absolutely recognizes the right of peoples, Yoruba peoples, to peacefully advocate for self-determination even within an existing country. Ẹ jẹ́ kí n ṣàlàyé rẹ̀ fún ẹ torí o lè má gbọ́ Yorùbá dáadáa. Bá ṣe wà nínú Nàìjíríà, a sì ní gbogbo right pé a sọ pé a ṣe Nàìjíríà mọ́, even though pé Nàìjíríà ṣì ń operate. They are distinct culturally, ethnically or historically. Tẹ bá dẹ̀ gbọ́ tí arákùnrin yẹn sọ fún wa, tẹ bá gbọ́ fídíò tá a máa play ní gbogbo gbà léraléra yẹn. So if you can prove the language, the culture and the historical history of Nigeria, níbi tí Nàìjíríà ti ṣẹ̀ wá, ṣé Ilé Ifẹ̀ ní Nàìjíríà ti ṣẹ̀ wá àbí Abẹ́òkúta? Bomb bastard tó fẹ́ save Nàìjíríà, ṣé bàbá ẹ̀ ló ní Nàìjíríà? Ṣé ìyá ẹ̀ ló ní Nàìjíríà? Ọmọ àlè, bomb bastard. Ṣáwọn family ẹ̀ ló ní Nàìjíríà? Ìwọ tó mọ bí Nàìjíríà ṣe bó ṣe pilẹ̀, tó bí ní 1990, tó bí ní 2000, ò ń sọ fún bàbá tó bí ní 90 years ago pé Nàìjíríà ó gbọ́dọ̀ exist. We will destroy Nigeria. Ẹ̀ ní sóríire, bomb bastard. Kí Nàìjíríà má fi wá sílẹ̀ lọ́rùn kó di pé gbogbo Fúlàní máa pa wá tán. Ṣé ó dìgbà tí Fúlàní bá pa gbogbo wa tán? Ṣé ó dìgbà táwọn èèyàn bá kú tán kúkú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí a lè máa disclose ní tó ń pa àwọn èèyàn lójoojúmọ́? Orí kan máa destroy ẹ̀. Tó bá destroy, ó máa destroy ayé ẹni. Lọ́ọ́ máa dá business sílẹ̀ sí Nàìjíríà, ọmọ àlè. Gbogbo àwọn tó dá business sílẹ̀ lánàá dà? Where is MKO Abiola's business? Níbo ni MKO Abiola business wà? Nàìjíríà padà destroy ẹ̀ ni, ó destroy ẹ̀ látòkè délẹ̀. Níbo ni Concord wà? Níbo ni Concord airline wà? Níbo ni Concord newspaper wà? Ọmọ àlè, ìwọ ló fẹ́ dá business sílẹ̀ Nàìjíríà. Òun farawé àwọn wèrè tó yẹ kó drug ní gbogbo wọn lò tó fi náà ní business wọn ní Nàìjíríà. Business wo ló lè ṣe ní Nàìjíríà ní tó lè rí returns? Ìlú òfò, ìlú àdánù, ìlú wèrè. We gonna destroy it. Tó bá kó tó destroy ayé wa níbi tó bá yé wa dé at 40 plus, torí mi ò bá ti pè pé Nàìjíríà ti destroy ayé mi, pé mo gbọ́dọ̀ destroy Nàìjíríà, màá dúró dìgbà tí wọ́n pé 70 years. Gbogbo àwọn tó pé 70 years nínú Nàìjíríà nísìnyí, kò sẹ́ni kankan tó ní medical kan nílò. Idiot all over the place, bomb bastard. Bẹ́ẹ̀ oríṣiríṣi tó bá sọ fún mi pé kíkọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni màá ránṣẹ́ sílé fún. Fáyàbalẹ̀ gbogbo tí arákùnrin yìí sọ. Idiot all over the place.
There is no land called Nigeria. There is
Where is the land of Nigeria? Historically, ilẹ̀ Yorùbá níbẹ̀ yẹn. Níbo ni ilẹ̀ yẹn wà tó fẹ́ defend ẹ̀? Tó bá kọlù wá nígbà tá a bá jáde, á kọlù ẹ padà. Tó bá kọlù wá, á kọlù ẹ padà. Eléyìí ò sọ̀rọ̀ tẹnu ìyá sí ń sọ pé àfẹ́ wàhálà, àfẹ́ wàhálà, ẹ má dààmú wa, ẹ jẹ́ àpà wá sílẹ̀ lójú títì ká máa pariwo. We want a peaceful Yorùbá country, that's all. Bíbà bẹ́ẹ̀ dàkú jáde kó sọ fún wa pé à ń disturb ẹ̀. Olòṣì, kí ló ṣe tẹ́lẹ̀ láti jọ́ tó ti wà Nàìjíríà? School ṣùwọ́ ló lọ? School tó lọ láti jọ́, àwọn tó lọ sí school after 10 years, wọ́n ti ríṣẹ́. Ọmọ àlè, idiot all over the place. À ń gbóhùn sókè, brother mi, lẹ́ẹ̀kan sí.
There is no land called Nigeria.
Where is the land of Nigeria? Idiot all over the place. Britain ló máa ń sọ fún wa pé Nigeria is the land. Ṣé ilẹ̀ ní Nigeria? Where is the land? Remove English, remove the word Nigeria, you will see that everybody will go back to their peaceful place. Igbo padà lọ sáyé ẹ̀ tó bá tó wáyé gbé pẹ̀lú wa. Ṣé ní Igbo tó ń gbé ní London kó má tẹ̀lé òfin, ẹ̀wọ̀n ní fi sẹ́wọ̀n. Yorùbá tó ń gbé ní London kó wúra, kó wù ọmọ, kó wù olè, kó máa ṣe fraud níbẹ̀, ọwọ́ máa tẹ̀ níjọ́ kan ni. Gbogbo ẹ̀yin tẹ̀ nọ́ọ̀kì nọ́ọ̀kì yóò lò ṣe lórí burúkú, ẹ̀yẹ ẹ̀gbọ́n òfò tá à ń sọ fún pé kẹ́ support Yorùbá nation. Olè náà kọ́lẹ̀ jà ní London ni ẹ jalè títí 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 púpọ̀ ní olórí burúkú yóò wálé mọ́. Bomb bastard. Gbogbo olè tẹ jà l'Amẹ́ríkà, tẹ jí gbogbo mọ́tò wa, yóò ṣì yẹn lẹ́rù báwa máa ṣe pẹ̀lú ẹ̀yin ni. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú, ẹ̀yin bomb bastard yìí. Ìgbòho jáde ń sọ pé wọ́n pa àwọn ẹ̀, ó yẹ kẹ́ dìde kẹ́ support ẹ̀, àfi kẹ́ máa dógò pẹ̀lú ìyàwó yín nínú ilé. Èèyàn máa lè bomb bastard. Ilẹ̀ wo ló ní? Gbogbo ilẹ̀ tẹ́ rà náà, Ìgbòho náà kọ́lẹ̀ ń pè kó wá ràn yín lọ́wọ́. Ẹ̀yin òṣèlú kọ́ àwọn ọmọ onílẹ̀ wá pa yín dànù ni. Púpọ̀ nínú náà kọ́lẹ̀ ń pè Ìgbòho lọ́tún ló sì kó wá gbà yín sílẹ̀. Ṣé ìlú tá a máa gbé nìyẹn? Ìgbòho gbà wá o, Ìgbòho gbà wá o, àfikọ́lé ilé ó àfikọ́lé lásán, wọn máa disturb ẹ àwọn ọmọ onílẹ̀. Ṣèbí torí pé system tó gbà ní tó bá bí ọmọ onílẹ̀ dá nígbà tá a bá gba country tán, ọmọ onílẹ̀ kan ṣòṣì, ẹ̀wọ̀n ló máa kú sí. Idiot all over the place. À ń sọ nǹkan tó ń dùn wá lọ́kàn pé ilẹ̀ yìí, ilẹ̀ tá à ń sọ yìí, ilẹ̀ tá à ń sọ yìí, àwa la ní. Àní ẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ò ní ṣe máa bẹ́ẹ̀ máa ránṣẹ́ sí. Fárábalẹ̀ kó pọ́n tárákùnrin sọ.
There is no language called Nigeria.
Èdè wo ní Nàìjíríà? Come and tell me the language of Nigeria. Idiot all over the place. Wọ́n náà ti kidnap VDM ẹ kọjá fún un. Ìgbà lọ ní kidnap ẹ̀ tẹ́lẹ̀. Ẹni tó bá sọ òtítọ́, Daddy Yati ní symbol àmọ̀ tó wà ẹrù bàjẹ́ pààyàn dànù. Instagram ti gbá mi dànù orí pé tí mo sọ yẹn kò lè contain ẹ̀ olórí ibù.
We will deal with all of them. Àkọ́kọ́ lé lọ́yọ̀rọ̀ náà ká tó padà wá sábòdì. To operate on our land, they will have to tell us the reason why, when we were shouting for our self-determination, why were they stopping all our broadcasts? Àkọ́kọ́ deal pẹ̀lú Nàìjíríà ká tó wá deal pẹ̀lú àwọn Facebook àti Twitter àti gbogbo wọn. Ó kù díẹ̀ fẹ́yìn. Ṣèbí inú Nàìjíríà lẹ ti ń operate, ó kù díẹ̀ fún yín. Bí ẹ̀yin lẹni ilẹ̀ tẹ́ ti ń operate yẹn, bí àwọn aládé ni, ó kù díẹ̀ fún yín. Where is the language of Nigeria? Níbo ni language yẹn wà? Come and tell me the language. Mo fẹ́ gbọ́, where is the language? Where is the language of Nigeria? Níbo ni language yẹn wà? Where is the language? Where, what language? What language? Wá sọ fún mi, what is the language of Nigeria? 5:39 p.m. local time. Tell me the language. Nigeria ní language. Olórí burúkú àwọn Britain, wọ́n mú English, wọ́n gbélé wa lórí. Go and speak in English. Ẹ má bínú, mo máa padà. Mo kàn fẹ́ ká bíbà kó lè fi yé wa ni. Torí àwọn kan wà, olórí kunkun ni wọ́n, ìṣó ti wà létí wọn. A gbọ́dọ̀ yọ ìṣó yẹn ni, but ó ń dìlé wa. Ẹlòmíì kan máa gbàṣọ mọ́ yín bẹ́ẹ̀ ni, torí pé tá a bá ní ká máa dúró dè yẹn, máa fi olórí burúkú tí ẹ máa fi kó bá wa. Orígbà tí Fúlàní máa pa gbogbo wa tán, tó dìgbà tó bá bẹ̀rẹ̀ gbogbo party òfò tẹ̀ ń ṣe yẹn, tó bá ju bọ́ǹbù síbẹ̀ tó pa yín dànù, ṣé yẹn lẹ fẹ́ káwa máa dúró ṣe? Ṣe rò pé inú wa máa dùn ní tó bá ju bọ́ǹbù? Ṣe rò pé Fúlàní kí ni kan terrorists, they are the most wicked people. Kò sí tó kàn wọ́n. Go and see the recent killing between Kashmir ní India lọ́wọ́ àwọn tó padà nù níbi tó ti ṣeré ni Mr Easter bank holiday kan ní incident yẹn ṣẹlẹ̀ lọ́wọ́ olòṣì. Tó dìgbà tí Fúlàní bá wọlé tó bẹ̀rẹ̀ sí yìnbọn, tó ń yin bọ́ǹbù, tó ń pa gbogbo èèyàn, ìgbà ló máa mọ̀ pé Yorùbá nation ti tọ́ lásán. Ṣé bí tẹ bá ti ń ṣe wedding, tó bá ju bọ́ǹbù síbẹ̀, ṣé wọ́n ní pẹ́ni tí kò jẹ́rẹ́sì àbẹ̀ni tó ra àǹkárá? Idiot all over the place. À ń sọ pé ká stop this agenda of Fulanis. Bó tẹ̀ jẹ́ ìnìkan lásán kò tó pé ká stop Nàìjíríà. Ṣé agenda Fúlàní, ṣé irọ́ ni? Ṣé ojú ń dùn ẹ̀ kẹlẹ̀ okó kẹlẹ̀bẹ̀ sójú láti jọ́ tó ti pariwo pé ó ń ṣẹlẹ̀ o, ó ń bọ̀ o, ó ti dé o, ṣé kò tí ì dé? Idiot all over the place. What language is Nigeria? Olórí burúkú Britain ló kó gbogbo àpapọ̀ lọ́pìn Nàìjíríà. Ẹ bá mi pín ètò, ẹ bá mi like and share.
There are no people called Nigerians. We are
We are not Nigerians. Yes, currently they will tell you we are Nigerians, but we are not Nigerians. We are indigenous people.
Deceiving ourselves. We are not Nigerians.
Eléyìí tún béèrè. Is that not the same question tí wọ́n máa ń béèrè? We are not Nigerians. Ọ̀dẹ̀ òmùgọ̀. Bẹ́ẹ̀ni, fake and propaganda media has brainwashed their head. Na máa jókòó máa wo àbàtì olórí burúkú tó ti kówó jẹ. Ó kówó jẹ títí títí EFCC gbé. Ó ya bribe EFCC. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí Arise. Gbogbo wọn lè 419 látòkè délẹ̀, bomb bastard all over the place. Ẹni sórí ègún máa pa gbogbo yín ni.
Ah, okay, where is Nigeria?
Where is Nigeria? Tell us where. Where gbogbo ní Nigeria? Ṣé Ọ̀yọ́ State ní Nigeria? Ṣé Abẹ́òkúta ní Nigeria? Ṣé Ondo State ní Nigeria? Where is Nigeria? Ìwọ tó ń wò mí tó ń disagree pẹ̀lú mi, orí pé ti kàwé dáadáa, master degree, PhD, analysis of food, ẹ ṣe títí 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 tàbí tí gbogbo wa fi wà níbi tẹwà yìí. Tó fi bá àwọn wèrè yẹn máa dá yín lóhùn ni. Where is Nigeria? Sọ bí tí Nigeria wà fún mi. Olùsí.
Where is the land called Nigeria?
Where is the land? Ilẹ̀ yẹn níbo náà pè níbo ni ilẹ̀ wà? Ilẹ̀ wa làwa fẹ́ bèrè ẹ̀tọ́ wa. Orí ilẹ̀ wa ni. Tẹ bá attack wa, attack yín. Èkó sí àná àní kankan mẹ́rin tí àwọn tó ẹ mọ̀ là ń gbọ́rọ̀ sọ ni. Àwọn yẹn gbọ́rọ̀ sọ ni. You attack us, we attack you. Don't attack us, we don't attack you. You attack us, we attack you ni.
What is the Nigerian language?
Kí ni èdè tí Nàìjíríà ń sọ? We speak English. Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ kò pé. Which English? Ṣé English gẹ́gẹ́ bí èdè? Lọ sọ English tó bá dé Germany. Tó bá ti dé Germany, máa lọ sọ English bẹ́ẹ̀ kó má lọ kọ́ èdè. Lọ sí Turkey kó lọ máa sọ English. Lọ sí Belgium kó lọ máa sọ English. Lọ sí France kó sọ fún wọn pé you speak English. Àwọn yẹn tẹ bàjẹ́. Tó bá dé France, wọ́n ní wọ́n ní sọ òyìnbó sí ẹ. Tó bá gbọ́ wọ́n ní sọ sí ẹ. Kí ló fẹ́ máa sọ òyìnbó sí? I am a true Nigerian. Olùsí.
We are nations.
Nations forced to live together under one pathetic roof called Nigeria.
Had been forced together to live in one pathetic country.
In one pathetic country, no hospital, no light, no water, no basic amenities. Ẹ jẹ́ ká sáré kakí ní ẹlẹ́nkan sẹ́ má fi hàn yẹn wa. International law on self-determination. International law absolutely recognizes the right of the peoples to peaceful advocate for self-determination, even within an existing country, especially when they are distinct culturally, ethnically, or historically. They suffer systematic injustice, e.g., poverty, insecurity, corruption, marginalization. Gbogbo ẹ̀ ló pé fún Nàìjíríà pẹ̀lú ọmọ Yorùbá àtàwọn ẹ̀yà tó kù. They pursue it peacefully and lawfully. Nobody can come out and say this movement has never been a peaceful movement. Pé àti dàlúrú àti bàkànjẹ́. No, it has remained peaceful and it will remain peaceful until the day we come out for the rally. Tá bá ti wá jáde fún rally, àwọn ti bọ́ sórí M1.
Ayọ̀ peace ẹsẹ̀gbẹ̀. Foundation of right. United Nations Charter 1945, Article 1, open bracket 2, close bracket, mandates the United Nations to support the self-determination of people. All the peoples have the right to self-determination. By virtue of that right, they freely determine their political status, not the 419 bomb bastard APC, PDP, olórí burúkú olè, olè, PDP, PDP become APC. Olè, olè, ajíbolè, orí wọn náà fi lọ join APC, olè. Kí ló fún ẹ láti ọjọ́ tó ti join APC? Sórí kẹ̀kẹ́ bá wá gbà, gbogbo ọ̀kadà yẹn ti gbà kúrò lọ́wọ́ yín ní Lagos State. Ṣé ọ̀kadà lọ́gùn ní London ló fi ń ṣe public transport? Idiot all over the place. Wọ́n fún ilé ẹ̀rọ ata, wọ́n ilé ẹ̀rọ ata, wọ́n fún yín ní tẹ́ fi ń ṣe hairdresser tó fún yín níná. 24 hours, you only get 3 hours light. No good tó fẹ́ fi wa mọ́tò bá gbé fún accident máa pa dànù ni nígbà tí trailer bá ń tó bá ń drive opposite side. Ṣé ní ìwọ̀ tó ń gbé ní London, ṣé tó bá wà lórí M1, tó wà lórí M25, tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, ṣé mọ́tò máa ń drive opposite side, àbí tó bá ti lo drug tó ń sá fọ́lọ́pàá ní kọ̀ọ̀kan máa ń ṣe bẹ́ẹ̀? Ṣé normal human driver á máa drive the opposite direction lọ sí ìlú Ẹ̀kọ́ lọ gbogbo máa débẹ̀ láti Èkó tí tó bá l'accident tó débẹ̀? Lọ́wọ́ Ṣokotí, lọ́wọ́ fídíò Ṣokotí ní 2 weeks ago àbí last week, bí kú ṣe pa àwọn èèyàn dànù, àwọn tó yẹ kó wà láyé ikú pa wọ́n dànù. Tí kò báyìí tí wàá pàwọ́. Let's support Yorùbá nation and get the fuck out of this fucking country tó ń pè Nàìjíríà. Ìlú òfò, ìlú òṣì, lórí burúkú, ìlú bọ́n bàṣà ní dáfún tó bá sọ pé kí n keep quiet, kò ní ṣoríire, even though pé mọ̀ sí mi kí n má ṣe pé fún gbogbo yín. International Covenant on Civil and Political Rights, ICCPR. Èmi ò lọ sí school o. Àwọn tó kọ ilé jáde, àwọn tó kàwé ni, àwọn ilé ní PhD lọ́wọ́. Wọ́n ní mọ̀ lọ́sẹ̀ ní kí n kà sí ẹ létí. Ẹ̀kọ́ kì í shut up. What right do you have to come and come? Wá dá wa dúró tá a bá ti jáde. Orí ò pè, idiot. All peoples have right of self-determination. Bí wọ́n bá fẹ́ right yẹn, problem tiẹ̀ nìyẹn. O rẹ̀ lè rí right kankan lò pẹ̀lú APC àti PDP because manifesto wọn ò ní ever ṣiṣẹ́ fáyé ẹ̀. 10 years of APC, 16 years of PDP, 26 years of bloody nonsense democracy in that fuck up country tó ń pè Nàìjíríà. Idiot over the place, one bastard. International Covenant on Economic, Social and Cultural Rights, 1966. African Charter on Human Rights, Human and People's Rights, 1981. Banjul Charter, Article 20. Farabalẹ̀. All people have the right to existence. Kí ló mean by that? Tó o bá ayé ẹ, wọ́n máa pa ẹ́ dànù, okú lọ nìyẹn bẹ́ẹ̀. Is it that accident? Is it that hunger? Is it that Fulani attack? Is it that healthcare? Something will kill your existence. And that is exactly what Nigeria is doing to every indigenous people. We must stop it. Nigeria rectified both the ICCPR and the African Charter. Àwọn tó kàwé ló sọ pé Kóìkì sọ fáwọn ọmọ Yorùbá pé Nigeria ló sign, ó sign treaty pé àwọn accepted. So that means we're coming out and Nigeria wọ́n ní respected, but just for argument's sake. Because àwa mọ̀ pé lórí burúkú government ni, kò ní gbọ́ràn, kò ní gbọ́ràn. Ó dìgbà tí Tinubu bá lọ sẹ́wọ̀n, bí ó fẹ́ fi arúgbó ṣẹ̀wọ̀n ni. Ẹ má pè é, ẹ̀yin tẹ́jẹ́ ọmọ ẹ̀, ẹ̀yin tẹ́jẹ́ grandchildren, tẹ́tí ń jẹ́ grandchildren, gbó bàbá yín, grandfather yín, ẹ̀wọ̀n ló máa wà. Ẹ rò pé eré ṣe. You think this is a joke? Nigeria rectified both the ICCPR and African Charter. Mo ti kà sí lókè lẹ́ẹ̀kan, I don't have to repeat it. So Nigeria is legally, òfin ní òfin àgbáyé ló sọ bẹ́ẹ̀, Nigeria is legally bound to respect a peaceful self-determination advocate under international law. Kò ní gbọ́ràn torí pé bẹ́ẹ̀ ló ṣe lọ kidnap Nnamdi Kanu wa. Àwọn ń ṣe ọmọ Yíbò, Yorùbá kan náà ni gbogbo wa o. Àmọ́ tí Tinubu náà lè ṣe o, bó bá wọn ẹ̀kọ́ ṣàgùn títí ògùn ọ̀ní ràn wá, gbogbo ẹ̀ náà lùwọ́n náà ń lò. Àmọ́ ọmọ Yorùbá ni ẹ́ bọ́, Ọlọ́run máa conquer gbogbo yín ni, àtẹ̀yìn olórí burúkú politicians, ẹ̀yin olè jẹgúdújẹrá, olè, olè, olè ní gbogbo yín, olè. Àní kí gbogbo ká tọ̀ sójú kan, ẹni ẹ̀fẹ́ tọ̀ sójú kan, ẹ fi máa jayé, ẹ fi máa gbégbé ayé tó dáa, àbí? Number two case lélẹ̀, the case of Nigeria amalgamation. Farabalẹ̀ gbọ́ bíbá yìí, amalgamate wa ni sí ọ̀kan tó ń jẹ́ Nigeria before 1913. Lọ bí bàbá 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 bẹ́ẹ̀ pé ṣé Nigeria exist before 1912? I'm sure pé nídìílé ẹ, àwọn kan wọ́n bí wọn ní 1912, wọ́n bí wọn ní 1913. Kí ni wọ́n ń pè wọ́n nígbà yẹn? Born bastard, ọmọ àlè. Ìwọ ló mọ Nàìjíríà dáadáa. Go back and ask your family history and tell them to tell you, was there anybody that was born in your family history in 1900? Wàá sọ fún ẹ pé yes, because Yoruba people were living on the land before 1914. Idiots. I'm gonna save Nigeria. You will die save Nigeria. So listen to this place very well. This is the case of Nigeria Of 1914 amalgamation and its alleged expiration, even if tó bá wọn kó má expire, we have done 100 years, we have tried it. Tó bá try ìyàwó kan títí títí, tó bá tẹ́ ẹ lọ́rùn, torí pé ìjàlẹ̀ méjì àkàkà para yín sínú ilé, you walk away from that wedding. If not, one or two of you will die. Ìkànnì méjèèjì ní máa kú. Is either the two of you die or somebody will die. You walk away from any abusive marriage. Nigeria is an abusive to Yoruba people, to Igbo people, to Hausa people, to Ijaw people. Let's get the hell out now because Fulani will kill us. Wọ́n fẹ́ pa wá, wọ́n fẹ́ pa wá. Fulani fẹ́ pa wá, ojoojúmọ́ ló ń pa wá, àṣẹ Nàìjíríà mọ́. Historical background, olórí burúkú British during the colonial government. Tí Lugard jẹ́ bàbá one bastard tó kó gbogbo àpapọ̀. The British colonial government force, kò ń ṣe pé wọ́n tẹ̀ wá bẹ̀ wá pé ẹjọ́ ṣé máa di Nàìjíríà. God will bless Nigeria. God will never bless Nigeria. God can bless you out of pitiness of your land. God is not blessing any one of us of Nigeria. We have been told lies by all these bastard GOs and all these criminal politicians and their 419 Islamic scholars. God is blessing us because we are Nigeria. No, God is not blessing anybody of Nigeria. God is blessing us because we own the land, but we did not know. Using God to project our blessing to God. You think God is as stupid and bastard like many of you. God is not bastard. God is not stupid. God knows that our land is fruitful, but the idiot criminals have taken the land away from us and tell us, oh, use God, use Nigeria to plead to God. In Jesus' name, God will give Nigeria good leader. You think God is stupid? After 65 years, God never gave anybody good leader. Whether they're Yoruba, Igbo, Hausa, they've tried everything. Let's return back to our land and let the real indigenous people run the land and see if it will be fruitful and it will work for us. Idiot all over the place. So the British colonial government forced the amalgamation of the Northern and the Southern Protectorate in 1914 under administrative conveniences without seeking the consent. Ṣé o lè kìyàn mọ́lẹ̀ ní sí kó bẹ̀rẹ̀ sí ń dó, kó bẹ̀rẹ̀ sí ń bá sùn without their consent ní London? Ìwọ náà mọ̀ tó máa ṣe é now. Your name will be put under sex offender. Why then are you telling us that we should remain in Nigeria when you know that we do not take any consent from the bastard British that put us together? Olùsì. Torí wọ́n ti ní British passport, ó ti ní American passport, o lè wálé fún holiday, o sá padà. Ìwọ tó wà lé, má yàrá ẹ̀ ní brain. Òfin gbogbo àwọn tó wà l'abroad lórí wọn pé kò ń ṣe gbogbo àwọn tó wà l'abroad lórí wọn pé, torí àwọn tó tún support Tinubu, Ṣèyí Tinubu ní mo ti rí wọn ní restaurant kan lórí burúkú wọn tó ti kóra wọn jọ. Ògùn máa pa gbogbo yín nílẹ̀ kọ̀ọ̀kan, mọ́tò máa kọlù yín níbi tẹ́ wà ní. Ẹ̀yin ìkà, ẹ̀yin olè, olè ní gbogbo yín, olè. Ẹ tún wá kí Ṣèyí Tinubu náà di governor, kẹ́ lọ gba contract. Olè ní gbogbo yín, ajíbolè, olè, olè la máa pariwo mọ́ gbogbo yín lórí olè. Ẹ̀yin bastard Yorùbá people, bastard Igbo people, bastard Hausa people, olè, olórí burúkú, olè ní yín, olè ní yín. Àbí fílẹ̀ lọ́rùn lórí social media. Ṣé o ti rí fídíò yẹn? O ti rí fídíò yẹn? Ṣèyí Tinubu, wọ́n ti ń ṣe gathering ní restaurant lamẹ́ríkà pé Ṣèyí Tinubu for 2027 àwọn Yorùbá. Wọ́n send fídíò yẹn sí mi, a lè máa fi síta ni. Ẹ̀yin olè, ẹni kúure níta máa bára àkùkà tó délẹ̀ lérí ẹ̀rí náà. Mo ti sọ fún yín, ẹni máa kú pàdé, ẹni máa pa kú ọ̀rọ̀ gbogbo wa lórí social media. Ó kù díẹ̀. Mò ń bọ̀, ẹ̀yìn èèyàn wa, mo kí gbogbo ẹ̀yin wà lórí ètò ẹ̀ bá ń gbọ́ share button lọ jù sínú ilé àwọn ṣọ́ọ̀ṣì ẹ̀, lọ fún wọn, lọ fi sí, lọ sẹ́lẹ̀ sí bàbá Adébóyè pé Kóìkì wà live. Àwọn bàbá tó lè sọ̀rọ̀, gbogbo wọn pátá ẹnu wọn ṣẹ̀jẹ̀ ni, àwọn wicked evil people. Àwọn adé ṣọ́ọ̀ṣì wa máa ṣàdúrà, pray for Nigeria, we pray for Nigeria. Nigeria ò fòwòlẹ̀ pray for Nigeria táyé ẹ̀ ti bàjẹ́ láyàtọ̀ wọn. Now let's go further. Without seeking the consent of the indigenous people, ethnic nationalities like the Yorubas, the Igbo, the Hausa, and many like that, the Tiv, the Nupe, the Ijaw, Akwabe. Wọ́n kó 303, over 300 different ethnic people, wọ́n kó sínú country kan, wọ́n ní kẹ́ máa pè Nàìjíríà kó máa ṣiṣẹ́. Ó bọ̀ wá ṣiṣẹ́. Tinubu máa fix gbogbo problem yìí. Fúlàní apàṣẹ́gẹ̀ sí gbogbo wa lára. You think that Tinubu will be killed by Fulani? Tinubu náà, òun náà mọ̀ kò lè dáhùn bó ṣe wà yẹn. No popular consent in 1914. No popular consent ní 1914. Wọ́n force gbogbo wa together ní ká lọ máa pè wá ní Nàìjíríà òfò kan. Àwa ń sọ nísìnyí pé ká jáde, òní ká dákẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Let's go further. No referendum was in 1914. No plebiscite. No treaty. Kò sí treaty kankan tó confirm. Ṣé nígbà tí wọ́n fẹ́ ṣèyàwó, o lọ sí Ìkòyí registry? Just pé o fẹ́ ṣèyàwó lásán, o lọ sí Ìkòyí registry pé láti confirm pé witness méjì o, èmi ẹ mo fẹ́ fẹ́ ọmọ yìí o, àbí kí o kó ṣe lọ fáwọn family ìyàwó ẹ. Ṣé o ò dáná? Mo ń béèrè ní o.
Ṣé o kọ̀ pa gìrì, o kọ̀ ru ọmọ lọ́mọ òru sínú ilé? Is that the way you have lived your life? So why are we living in denial? Treaty wo ló wà láàrin àwa àti àwọn tó kù pé a fẹ́ wà together, tó fi kó gbogbo wa together? Tá a bá tẹ̀ mọ̀ tẹ́lẹ̀ àti wá mọ̀ nísìn, ẹ̀ à ń sùn tẹ́lẹ̀ ni, ẹ̀ àmọ̀ tẹ́lẹ̀. Nígbà tá a wá mọ̀ nísìn, ká tún dákẹ́, ká dákẹ́, káyé tiẹ̀ lè da, àbí káyé àwọn 60 million Yorùbá people kó lè wà in sufferness, kí a máa jẹ wọ́n lójoojúmọ́. Ó kù díẹ̀. We end this program very soon and we come back again for the late night. No popular consent. Mo ń bẹ̀ yín tẹ́ ń gbọ́ mi, ẹni sọ̀rọ̀ mo àlọ́ program, kí ló ń ṣẹlẹ̀? Mo
Ká padà lọ sùn.
Ẹ́ kí ló dé tẹ̀ ń padà lọ sí school?
Mo sọ pé ní kíní ní sleepover ní school.
Ó ní kí ni? Ta ni? Ẹ́ ok, ọ̀rọ̀ Ọlọ́run aṣọ yín lọ. Mo busy ní sí mo ọ̀rọ̀ program báyìí. Hello, princess, how are you? You okay? Where's your brother? All right. And your sister? All right, I'm busy now. I'm doing my program now. Hello, princess. You feeling better now? Pẹ̀lẹ́. All right. All right. I'm in my program now. I'm live now, so I'll call you guys later. All right. All right, bye. Sorry, later. All right, later. Bye. I will call you guys later. I'm busy now. All right, later. All right, I'll call you guys later. Bye. Ẹ má bínú. So, bí ṣe ń sọ lọ, the no popular consent, not even a referendum, no plebiscite, no treaty among the people involved, and yet you want us to remain as one. And you expect that we can live amicably as one country without any civil war that will happen again as we saw it in 1967. So why must we wait for another civil war? Is that not the reason why we are saying that let's sit down together? We don't want any shit to restructure. Let everybody go their separate ways. We've had enough of 65 years of living together. It has been miserable, and there's no unity, there's no love. And if you remain one, they'll be ready to kill each other. The alleged 100 years we have been told expired in 2014. So if it has expired in 2014, why are we renewing something that has expired in 2014 with a fake election every 4 years, which we know that nothing will come out of it, with billions of naira being used for fake election? We are going to use billions, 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 billions. Nothing has come out of it. Idiot all over this. While there was no formal legal clause, farabalẹ̀ gbogbo bíbá yìí o. While there was no formal legal clause setting an expiry date in the British law, many Yoruba advocates rightly argue that a forced union without popular consent should not bind people forever. A lè wà forever. Even if you say no today, there will be people that will kill you in the next 10 years, 20 years, 30 years for not doing what we are meant to do today. Because some people will come out and say, "Orí ẹ̀yin tí ẹ wà nígbà yẹn, orí yóò pé." Just the same way we are abusing all these Afenifere bastards, there will be people that will come back and say, so gbogbo ariwo tẹ̀tẹ̀ pa títí títí fún gbà tó ń gbé, so ìwọ kó ìkìlọ̀ tẹ̀ máa rò pé l'action, àṣọ tẹ̀ l'action. So they will start cursing people like us as well. So you want people to come after 10 years to be cursing me? Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé rárá. Ìní àwa dúró kí àwọn kan tó wá dé. Olúkálukú ló mọ tó gbé dání, táwọn tó kù bá gbé dání, èmi gbé dání pẹ̀lú tọkàntọkàn. I don't want anybody to come and curse me in the next 5 years, in the next 10 years. And so all this your shouting on social media was all for what? So it's better we destroy it before the next generation will come and destroy us, because they will destroy us. And many of you will not even go back home. I don't think some of you know this. So if we don't fight it to the end, most of you will never return back home, because àwọn ọmọ tí ẹ fi sílé tí Nigeria ń destroy yẹn, they will destroy you. I'm telling you. Go and see in Lagos State, 10 locations, 10 locations, okay, 10 locations that you dare not travel if you are not very strong at 7 p.m. In Lagos State. There is crime in New York, definitely. There is crime in Canada, in Ontario. There will be crime in London. Oh my God. But they find solution to it. So gbogbo ẹ̀yin diaspora tá à ń sọ fún pé let's fund this and finish this job. Ẹ kí kò sí ìdókòwò mi. Ẹ wá ṣojú ìjọba, kó máa kí bẹ́ẹ̀ lọ́ máa pààyàn sí. Ọlọ́run jẹ́ kó pa wá o. But these people that we are leaving behind, They will destroy every single one of us because we have failed them. We can still bring people back to reality and give them the glory as a Yoruba sons and daughters, as kings and queens, rather than as slaves in that messed up shit country you're calling Nigeria. I'm going to end the broadcast. I've done a lot already. It's about 5 hours into this bus. I will come back in the night and I will do focus on this particular, strength. I will focus on this declaration of the Yoruba nation where I will be doing a lot of analysis and emphasize more on it. Thank you so much. I need to take a short break. It's been over 5 hours and I need to go and take care of myself and relax and have another strength. I've been watching a lot of movie lately, and when I watch movie, it gives me a lot of energy. Do you want me to give you the names of the movie I've been watching? Ẹ wá bá mi fún mi lórúkọ àwọn fíìmù tàti wò yẹn lately. Maybe abára àwọn tí ọba ń follow mi lórí social media tó máa ń like àwọn movie tí máa ń recommend. This movie, when I recommend it to you, you can't go wrong with it. Trust me, you watch it, you'll be praying for me that, ah, wait, orí ẹ pé ọmọ ọmọ ọkọ ni ẹ lóòótọ́. So I've watched a couple of them. I wait for my back end team to come and give me the names. I can't remember them. But I was watching a particular one. Tí ọmọ ẹ sọnù, ex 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 Exterior or something like that. The daughter, the son got lost in the US embassy. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé. All these movies, these are the reality of what is happening in a true story that has been pushed as a movie. Ìyẹn ṣẹ̀ jáde níjọ́ Wednesday ní ìjẹta. Ọmọ tó sọnù nínú embassy. They erased, the son came to the embassy. This program is already ended. This is just to give you a bit of oyè yín. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe má bínú. I can't mention all the names. Quite a number of you watching, and most of you will probably watch it again later. So let's take a break now. Ọmọ yẹn wọ́n ní yẹ, just like we are saying now that Yorùbá nation, some people say orí ọ̀pẹ orí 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 ẹnu ẹ̀ Yorùbá nation kan Yorùbá nation ní. Mo understand it, mo understand. Wọ́n ti erase the brain ẹ̀ sórí brain ẹ̀ yẹn, brain yìí kò sí bẹ́ẹ̀ mọ́. Kí lorúkọ ẹ? Wá bá mi kọ àwọn fíìmù tá a wò létí yẹn, ẹ bá mi kọ wọ́n síta àti ìtẹ̀ bá lè rántí. This particular one, àwọn movie tá a wò sẹ́ ìta wò lórí Netflix, ẹ kò bá mi kọ wọ́n síta so ká fún àwọn èèyàn kọ́ lọ wò. Àwọn tó bá ní Netflix, ẹ bá sáré lọ wò ká tó padà wá ní bí i the next 4 hours, 5 hours. Ẹ kò bá mi kọ bí méjì síta. So ọmọ yẹn, ìyá ìgbé dé embassy, military woman ìyá yẹn, ó ti lọ jagun ní Afghanistan. Ó ṣẹ̀ jáde níjọ́ Wednesday ni o. Wọ́n lè dé embassy. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé. Ó gbé ọmọ ẹ̀ dé embassy, wọ́n fẹ́ apply for work visa àbí kíní kan visa ṣá. Eventually wọ́n ní kò mọ ọmọ ẹ̀ dé embassy. Nínú American embassy lọ́mọ ti sọnù. Ìwọ wá sọ pé Nàìjíríà, Nàìjíríà tó ti ba ayé ẹ̀jẹ̀. So ìwọ tó ń disagree pẹ̀lú wa, I can understand. Is either you are upset that you are not the one in my position, or you are just being pained that ìyá ọmọ ẹ̀ travel lọ sí London. Problem tèmi dẹ̀ kọ́ nìyẹn, problem ọmọ sí ẹ̀ nìyẹn. Okay, I left Nigeria even before the visa was tough. Mo jápa ni. So, and I've lived in UK for 27 good years. I've enjoyed it. I've lived the fullest and I've not committed crime. So tó bá fẹ́ lọ London, ẹ o fẹ́ lọ UK, au revoir. Àwọn ò lọ UK mọ́, ilẹ̀ Yorùbá ló wà lẹ́mìí àwa báyìí. So ṣé yẹn nìkan la wò? So exterritorial ṣàṣà lọ wò ṣá, exterritorial ó ṣẹ̀ jáde nìyẹn la rántí. Ẹ wá rẹ̀ pẹ́ fẹ́ wo ṣe fẹ́ wo Netflix kẹ́kọ̀ọ́ fi wo àwọn fíìmù tàwọn òbí méjì mẹ́ta kíkọ̀ dárúkọ ẹ̀ fáwọn. So I've been doing other things as well that is not for public consumption, working very hard. Thank you so much, everyone that have joined us. We appreciate you. We love you. Ẹ̀yin tẹ́ tí contribute, ẹ̀yin tẹ́ tí support wa, we will not forget you. We will continue to praise you. We love you all. We can't do it without you. Everybody has different role. Bẹ́ẹ̀ kan ṣe máa máa náwó. Mo kí ẹ Ṣẹ́gun Honorable, mo kí gbogbo àwọn tó ń go through one pain or the other. So quite a lot of films are out there on the Netflix. I've been watching it. I've been enjoying them. I pray that this year will be a good year for us. Let's be determined. Let's remain focused. Ẹ má yẹ káwọn nonsense jagbajantis. Àwọn media tó yẹ pé wọ́n tó bá wálé ẹ̀ wọ́n máa hide, wọ́n jẹ́ kéèyàn kan mọ̀ pé àwọn wálé. Ah, má yẹ kán mọ̀ pé mo wálé o. So mò ń wo kan lọ gátò. Mo like yẹn, àwọn bíi Chinese ni. It's like a drug and all this nonsense. So quite a lot of movies out there, been having a great time. Ṣàtiwo ẹ̀hún náà ni Má play o, má lọ. Exterritorial. If you can have the Netflix, go and watch it. A son got lost in the American embassy, and the son, you'll be asking how. Ẹgbẹ́ mi náà ṣe ń rò nìyẹn. When they were playing the video back, wọ́n delete ọmọ yẹn kúrò nínú video, just like they are trying to delete Yoruba land from Nigeria. Kò ní possible. We will fight it to the end. Keke Oko is my brother. I mean, I love you all. I appreciate everyone. Like I said, let me take a short break. It's been over 5 hours, almost 4 hours now, and I need to take a short break so that I can, for my health, and we still have a long fight ahead. So mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, Akin Games, mo kí ẹ gan ni o, mo kí gbogbo yín. Please do not take it for a joke. Go and prepare. I know a lot of you, ẹ lówó lọ́wọ́, Ọlọ́run á pèsè. We can't provide everything for everybody, but I pray that the future Yoruba government will look after us and we will never have to suffer in our lifetime again. God bless Yoruba people. God bless Baba Akintoye. God bless Chief Sunday Igboho. God bless everyone that has remained loyal and dedicated to this cause. Whether you are small, whether you are big, it does not matter. We appreciate you. Do not give up. Do not be distracted. Gbogbo ìjà tó ń lọ tó ń bọ̀, I know it's out there. There could be distraction. Tó bá wọn àwọn ọba kọrẹ, tó bá wọn ra wọn kọ́ má rẹ̀, àwa ni káwa dúró dáadáa and get the hell out of that contraction called Nigeria. Don't forget to support this platform. How you can support Zelle. We have a local account. I have a SEFA account. Yes, SEFA, yes, where you can send money to me directly. If you want to send pound sterling, if you want to send PayPal, and if you don't have any money, just pray that ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá, wọ́n ní rí mi mú, wọ́n ní rí bàbá Akíntóyè mú, wọ́n ní rí Ìgbòho mú, wọ́n dẹ̀ ní rí gbogbo àwọn tí wọ́n fi tọkàntọkàn àti taratara tó fi ń ṣe láṣẹ Èdùmàrè. Thank you so much once again, and that is about it this afternoon. I'll be back again, hopefully when I've rested, maybe about 11. I don't know, I don't want to give time, but just take note. Tẹ́ bá rí notification, social, I've just been taking off again on Instagram. Àwọn yẹn àbọ̀ abálọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká gba country wa tán. There is a way to deal with them, but a lè má jà up front. I gbọ́dọ̀ focus. Thank you so much. God bless you. And on that note, bye for now. Orílẹ̀ ìwà kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ ìgbàgbọ́ ò bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ o. Ìṣọ̀kan ní kẹ́ jẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ọ̀pọ̀ ire àtohun àwọn ọmọ Odùduwà bọ́ sí ipò. Àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ adúláwọ̀. Kó bá dàbí pé àfojúpa ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jẹ́ n sáré appreciate ẹ̀yin tí mo rí lórí Facebook. Mo kí Mr. Yovo Fagbẹ̀yàn, ẹ má bínú tí n bá pronounce orúkọ yín dáadáa. Mo kí Mr. Fortune Really One Ọlásùnkànmí, mo kí yín. Adébòmí Lánrè, mo kí yín. Mr. Akínrẹ̀mí Rántí, ẹni Yorùbá Nation la fẹ́. Mr. Nurudeen Akínmọ́yèdé, mo kí yín. Mr. Jeffrey Ta, who is provoking you, brother? Calm down, please. Not all of us will go to heaven. It is a choice. So it's a choice to join the agitation of self-determination. Please keep praying, agitating, and working, blah, blah, blah. They should stop killing us with the support of Nigerian military and paramilitary. Shigoni. Is it difficult to edit on this page? Try to get my point and the above comments and the error. That's fine. Bọ́lájí Abdullahi, mo kí ẹ. Mo lọ bẹ́ẹ̀, mo rí àwọn kan náà, àwọn ìyá wa kan, torí pé ìfẹ́ lọ kí n máa ní, ah, Koiki ọ̀dọ̀ kí n mo kí wọlé. Mo kí Mr. Akínládé Akíndéméjì. Mo kí ìyá mi Ọmọbọ́láńlé Sàká, ó tójọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ ṣé ọ̀dà ń lọ dáadáa. Mo kí Mr. Olúwa Olúwafọwọ́bí Adéníyì, wọ́n ní support movement. Adébáyọ̀, mo kí yín. Omega Romus, mo kí yín. Kafilat Imo, mo kí yín. Yàwá mọ̀kọ́bìnrin nìyẹn. Mo kí ya mi Tọ́dọ́lá Ọlákẹ́yẹ, mo kí yín. Mo kí sister mi Ìtùnú, mo rí ẹ ń bẹ̀ ẹ. Mo fi tọ̀ kí banki grandma, and I believe that is about it. I can't say it. Bá òmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ foríjì wá torí pé kò ń ṣe comment náà la máa ń rí. Mo kí Mr. Ògúntóyìn Bàdọ́dún, mo kí ìyàwó Eunice Adélẹ́yẹ, mo kí Olúwaṣeun Ìtùnú, mo kí ẹ lẹ́ẹ̀kan sí i. So I think I've been able to cover as much. Ẹ tí bàbá dárúkọ Mr. Gbenga Kinyan. At that note, good evening. God bless you. I'm sure there will be other programs that you can watch. And for now, bye for now. Okay, well, on YouTube well. Thank you. Bye for now. Thank you so much on the Twitter and the Twitter space as well. Thank you so much, Keke Okus and the rest of you.